Congratulations.
Oh, Ghana, I love Ghana.
Kí ní kú oríire òun náà lèmi náà fi kí n káàbọ̀ sínú ìròyìn tòní. Ghana ládé yìí o. Ẹ ó dáa, yàrá abala ìròyìn lẹ́ẹ̀fẹ̀ náà lẹ́wà. Ẹ mọ̀ bínú pé n ò kí yín. Àyà náà wà níbi onímọ̀ kí yín. Flag Ghana ni wọ́n ń jó òkè yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí ni wọ́n ṣẹ̀ gba citizenship, wọ́n dọ́mọ onílùú. Ẹ sì rí i pé funfun ló pọ̀ jù nínú wọn. Wọ́n ní ọgbọ́n tí ààrẹ orílẹ̀-èdè Ghana tó ṣẹ̀ gorí oyè, táàrẹ Tinubu rè bá ṣe inauguration láìpẹ́ yìí, wọ́n ní ọgbọ́n tán fẹ́ dáre láti kó àwọn èèyàn mọ́ra, pàápàá jùlọ ó jọ bí ẹni pé wọ́n rè kọ́ ní ọ̀dọ̀ Portugal, nítorí Portugal ni wọ́n ń ṣe nǹkan báyìí. Àwa àmọ́ bóyá ó bówó dé, ṣùgbọ́n wọ́n ní lọ́fẹ̀ẹ́ lófò ni wọ́n ní wọ́n ń jò káàkiri ni àwọn èèyàn sì hàn wípé ẹ wá dọmọ nílùú, gbogbo ẹ̀yin tí orílẹ̀-èdè Áfíríkà wù. Èmi wá rò pé abájọ ọ̀nà àárọ̀ ọ̀nà rẹ̀ láti mú investment wọ̀lú. Bóyìnbó bá ti dọmọ onílùú, ẹrù oní ìbámọ́. Wọ́n sì ròyìn Ghana nísìn, wọ́n ní 24/7 níná wọn. Wọn nídìí ẹ̀bẹ̀, wọn nídìí nǹkan kan, ọ̀fẹ́ ló fònà náà fún wọn náà gbowó ní citizenship. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ náà mọ̀ bóyá fún dúdú, ṣùgbọ́n lára tó ń ṣe fún dúdú náà ni wípé ò nídìí citizenship ju wípé ìwé ọwọ́ rẹ, pálí ọwọ́ rẹ tó jẹ́ ti ilẹ̀ aláwọ̀ dúdú, ìkànnú àwọn orílẹ̀-èdè ní aláwọ̀ dúdú. Bọ́ ọ bá ti tẹ kọ̀létí tó lọ sí airport tó ló fẹ́ wọkọ̀ òfurufú, o nídìí visa, ọ̀fẹ́ ló lọ tó wọ Ghana tó sì tún jáde lọ́fẹ̀ẹ́ lófò pé mọ̀ bọ̀ àyè gbà àwọn èèyàn investment rí. Ẹ gbọ́, ṣérú rẹ̀ ó wọ́ọ̀kì Nàìjíríà? Èèyàn mélòó ló fẹ́ wá gba citizenship Nàìjíríà? Ẹ mọ̀ fọ́ o, àwọn èèyàn lè wá o. Ẹ rí iye àwọn òyìnbó tó wá fún Detty December, àwọn náà tán bá jurú ẹ̀ sí wọn, àwọn náà lè láwọn ń bọ̀ nílé. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já wá dé ọ̀dọ̀ pásítọ̀. Gbogbo yín lẹ mọ̀ pásítọ̀ yìí, pásítọ̀ apostle tí ẹ ní, Apostle Sulaiman. Òun náà ló ti sọ o nínú fọ́nrán yìí wípé gbogbo àwọn ọmọ ìjọ ohun tó jọkùnrin tán bá fẹ́ ṣe ìgbéyàwó, ó ní kánmọ́rìta rè mú ìyàwó wa o. Ó láì jẹ́ bẹ́ẹ̀, ó ní kì í ṣe pé bóyá àwọn ò ní ṣe ìgbéyàwó fún wọn o. Ó ní ṣùgbọ́n àwọn obìnrin wà nínú ṣọ́ọ̀ṣì tán ń wọ́kọ́. Mo ní, ah, bẹ́ẹ̀ miracle, ṣé miracle ò ṣiṣẹ́ mọ́ ni? Èmi náà mo ń bira mi o, àyè ò sí ń bẹ̀ nígbà tí mo ń bira mi lọ̀rọ̀ bá di mo bá ń wora mi, èmi náà ń wora mi pé ebe mo béèrè question lọ́wọ́ ara mi. Ó yá, wọn dára rẹ lóhùn. Àlàyé bá wọlé ní ọ̀gá mi, kílẹ̀ ń ro? Mo ní ìwọ náà gbọ́ kínní, èmi náà ó sì ilẹ̀ ní ìsìn kẹ́yìn aráalé náà gbọ́. Ẹ gbọ́, ṣé béèyàn bá ti gbàdúrà tó sì ń retí miracle tó fi gbàgbọ́ sí, ẹ gbọ́, ṣé ara ṣẹ́tán nìkan fi kún rèé wípé ẹ̀yin ọkùnrin inú chọ́ọ̀chì, bẹ́ẹ̀ bá rè fẹ́yàwó wá láti ta, mi ò ní attend ẹ o, á sì gbéyàwó fún yín o, ṣùgbọ́n mi ò ní attend ẹ o, àwọn obìnrin wà níbí tẹ́ ẹ lè fẹ́ o. Ó dà, ẹ bá ń sí òkè, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu apostle.
If you wed somebody outside the ministry, I will not attend the wedding. Personally. The wedding will be conducted, they will join you, but I will not come. Because we have a lot of daughters in this church. You are looking outside. And I'll tell you why. Wait, I'll tell you why. Listen now. Every 70% of the crisis I have handled in the past 2 months is from people that married girls that were not here. Are you following what I'm talking about? That were not here. Both pastors, I'm telling you, both pastors, both members. Because the lady does not have your training, does not have your upbringing, does not have your spiritual atmosphere. In this ministry, we teach character. We teach character. There are churches that only teach miracles. In this ministry, we teach that women should honor men. But there are ministries that only care about the spirit.
Ọ̀rọ̀ láti báyìí, ó wá sọ síwájú sí inú ọ̀rọ̀ rẹ̀. Ó ní arákùnrin kan tó jẹ́ pásítọ̀ àwọn, ó ní ó fẹ́ ọmọbìnrin kan, ó fẹ́ fẹ́, ó bá mu wá ṣọ́ọ̀ṣì, làwọn bá ń ṣe counseling fún un. Ibi táwọn ti ń sọ fún un ló ti ń gbó àwọn lẹ́nu. Ló ní ṣé ìwọ yìí ṣó sì fẹ́ lọ́kọ báyìí? Ó ní ẹ̀hẹ́n, kí ló ń wá wájú yín fún? Ló bá ní ó yá, get out, kúò nínú ọ́fíìsì òun, òun ò fẹ́ rí ọmọ. Ó ní kó tó gbé ẹsẹ̀ 3, ó ti sọ tírélà ọ̀rọ̀ dálẹ̀. Ó ló ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ dálẹ̀ sáwọn lòun báyà ní ó yá, tètè mọ́ lọ. Ó ní ìdí tó ń ṣe sọ bẹ́ẹ̀ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin àtàwọn pásítọ̀ àtọmọ ọjọ́ o tó rè fẹ́ aya ní ṣọ́ọ̀ṣì míì ń ta. Ó náà kò dárúkọ ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n ó sàmọ̀ pé àwọn ṣọ́ọ̀ṣì tó wà ń ta tí ìṣe ṣọ́ọ̀ṣì tiẹ̀, Redeem wà ń bẹ̀, Deeper Life wà ń bẹ̀, Winners wà ń bẹ̀. Ó ní gbogbo wọn, ó ní wọn kì í kọ́ wọn character ń bẹ̀ o. Ní àwọn tó sì jẹ́ wípé àwọn pásítọ̀ ọbẹ̀, àwọn father in the Lord rẹ̀ ni, àbí iṣẹ́ àmọ́ pé bàbá Adébóyè ní father in the Lord rẹ̀. Ó sì nìkan èèyàn mọ́ lọ bòmí rè fẹ́ kìíní mọ́. Excuse ni ń wá miracle, miracle, miracle. Wọ́n ti gbàdúrà títí títí, ọdún 3, ọdún 4, wọn ọmọbìnrin yẹn ò rọ́kọ fẹ́, wọ́n rọ́kọ fẹ́, wọ́n kàn ń tàn wọ́n ní. Ọkùnrin mélòó ló fẹ́ fẹ́ yàn ní ìsìn Nàìjíríà? Bówó bá wà lápò lóko mọ́ lé.
Kó sọkùnrin tó fẹ́ fẹ́ kíní àwọn ìyẹ̀yẹ̀ àwọn òbí tó bí ọkùnrin gan tipátìkúùkù náà fi wọ́n sáà mú wọn pé ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ kì í sì ṣe dandan ṣọ́ọ̀ṣì. Àìmọye ọmọ ọ̀rẹ́ mi kan ó pàdé ọmọ kan ní ṣọ́ọ̀ṣì sí mọ́ dárúkọ, mo ti fẹ́ dárúkọ prógráàmù tó ti pàdé. Ọjọ́ tí ọmọ ìmọ̀ yọwọ́, wọ́n ti gbàgbéra, ó ti gbàgbéra. Ó ní òun ò lè fi àwọn mẹ́ẹ̀nì tó ń tọ́jú òun sílẹ̀ o. Ó mà fẹ́ fọ́gò ní first date tóun àti ọ̀rẹ́ mi yẹn lọ, ìyẹn sì rèé báíbù ní kura. Ó fẹ́ fọ́gò, mo ní Ọlọ́run yọ, ó ti pọ́nnu mọ́ ẹ. Ṣọ́ọ̀ṣì lòun ti rí àwọn jọ lọ sí Unilag ńgbà ẹni bẹ̀tẹ̀, ó ti pẹ́ táwọn ti ríra àwọn, kó mọ̀ pé ọmọ ti ya kànràn gànràn gìdá. Ẹ jẹ́ kó ń bẹ́ o. Gbogbo ń tẹ́ ẹ bá lérò lórí ọ̀rọ̀ pásítọ̀ yẹn, bá ń kọ́ nú comment section. Tó bá jẹ́ pé ó correct, tó bá mú yes wá, bóyá ṣọ́ọ̀ṣì ni náà fi ń fẹ́ obìnrin ní ìsìn, obìnrin ṣọ́ọ̀ṣì wá ní àìmọye ọmọ club tó gbádùn ju ọmọ ṣọ́ọ̀ṣì lọ. Ó dá ohun ọmọ retí comment yín. Ẹ jẹ́ á sáré cross sí ọ̀dọ̀ arákùnrin. Ó lòun nídìí advice yín. Ó wá fẹjọ́ arábìnrin kan sùn ní tó jẹ́ ìyàwó brother rẹ̀. Ó ló fẹ́ lé òun nílé brother òun. Ó lòun sì ṣẹ̀ débẹ̀ ni, òun sì kó dé torótoró, òun kó dé tẹrùtẹrù ni, wípé òun ò níbí kankan lọ, pé ṣé ìyàwó ẹ̀gbọ́n òun láṣẹ láti ní kó mọ́ gbé inú ilé brother òun? Mo bá ń wò báyìí pé ó mọ̀ ga o, gbogbo yín lẹ fẹ́ mọ̀ claim brother yín, àbí ó sì lẹ́tọ̀ọ́ láti claim brother torí ẹ̀jẹ̀ ni wọ́n, bóyá òun náà bílé brother ẹ̀. Ẹ gbọ́, ẹ̀jẹ̀ àwò kìíní lóòótọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ó ní ẹ ó ti fẹ́, ó ti marry. Torí ẹ̀ ní Bíbélì ṣe sọ wípé ọkùnrin yóò fi ilé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ sílẹ̀, wọn lóbìnrin, ọkùnrin ni yóò sì rèé establish ilé míì, wípé kò yẹ kí àwọn family ẹ̀ bá lọ, kò yẹ kí kankan àti ṣùgbọ́n ìyàwó lè mú tiẹ̀ wá, àbí ṣé tó bá jẹ́ pé àbúrò ìyàwó ni, ṣé ọkọ lè fọwọ́ lálẹ̀ fún báyìí? Ṣé ìyàwó ò ní yarí tán pátápátá pé kán jọ lé àwọn ta? Ẹ gbọ́, àbí só ti ẹ̀dá kéèyàn mọ̀ gbàlejò? Torí èmi mọ couple kan tó jẹ́ wípé wọ́n jọ ọjọ́ tán fẹ́ra báyìí, kán tiẹ̀ tó fẹ́ra náà ti make promise fúnra wọn: nobody comes from your family, nobody comes from my family. Kò ìkan ojú kan lọ, bó nǹkan ojú kan lọ. Ìyá wa ń kọ́ ọjọ́ tí yàrá fẹ́ bá yín tọ́mọ ẹ sábà yanjú ọ̀rọ̀ yóò ti fẹ́ dàrú mímí náà lójú, torí brother náà ń claim right, ìyàwó náà ń claim right, ìyàwó ló sì nílé, torí òun àti brother rẹ̀ tẹ́lẹ̀ ń claim right lórí báyìí. Wọ́n ti dẹyọ kan. One plus one nínú marriage is one, ṣùgbọ́n brother àti brother ò lè dẹyọ kan. Ẹ gbọ́, kí lẹ rí sí i? Ẹ bá ń fojú sùnùkùn wò.
This is my house. I tell you not to follow you. I'm going to follow you.
Don't follow this man. Stop following me. Stop following me. Stop. Leave me. Allow me to rest.
This is my house.
Allow me to rest. Let people judge the kind of wife my brother like alọrọ.
I will follow you. This is my husband's house.
Agadi ekwe nka.
You don't have shame.
Shade Mpago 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 ụlọ aja.
Go and stay. Go and rent your own house. How can you came back from that place with nothing? Don't you have shame?
We can post for this on social media now. Let me post. Let me post it.
This is my
No, every morning this guy cannot allow me rest. Every morning, you cannot. What did I do to you?
This is my husband's house.
3 days, not have to now. No, Asaba and Anambra.
Come and You don't have to go and rent an apartment.
I will not go.
You know you are
Nyere m ego. You don't you know what I passed? Don't you know what I went through?
How can you be staying in my husband's house? A full grown man like you, you have to leave. You cannot be staying here.
This Iwu ezigbo mmadụ.
We are tired. Yes.
Iwu I want my brother ka ọ hapụ ịlụ that kind of woman.
We are tired. We are tired.
I want my brother.
We are tired.
Maybe mmadụ with this condition is well, but I know I will bounce back.
We are tired. We are tired.
I will definitely bounce back.
Pack your load and leave my husband's house.
My your husband no travel. Ya lọtago dị ka m nka.
Pack
Ya ọ ga-eji aka ihe on social media.
Leave social media out of it.
Madam, leave me to rest. I beg.
You are leaving.
I want to. No, no, no.
You are going to leave.
Will Why should I leave the house?
You have to leave this house. You are leaving my husband's house.
Why, imagine what
You cannot be here eating my husband's food.
my brother's wife is telling me. Imagine what my brother's wife.
You came back from abroad This is over.
I will put this on social media. Let people judge it.
You stayed in abroad for 15 years without nothing.
And so what? And so what?
Your holiday is over. Please, you have to You cannot be feeding an adult like Don't you have
What my own brother. No, no one.
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní ọdún 15, 15 years ló fi gbé nílùú èbó. Wọ́n ní kò rí kankan mú wálé. Òun náà sì sọ, ó ní kì í ṣe ẹ̀bi òun, ó sọmọ lóòkú bẹ́ẹ̀ ni àwọn kò gbọ́dọ̀ sí pẹ̀lú ògo rẹ̀, òun ó borí ìṣòro òun dandan. Mo ti dọ́gbọ́n kọrin bẹ̀ wọ́n èmi àtòrin. Ẹ gbọ́, só lẹ́tọ̀ọ́? Nǹkan kan ló ṣe é, ṣùgbọ́n ìyàwó ló ti sùn òun, ò gbà kó padà sílùú èbó rẹ̀. Ó jọ pé wọ́n lé wálé ni. Ṣé kò yẹ kí ìyàwó náà ní sùúrù? Ẹ gbọ́, kí lẹ lérò? Ó jẹ́ ẹjẹ́ kò ń bẹ́ o. Ẹjẹ́ bọ́ sí ọ̀dọ̀ case justice for Mohbad. Lọ́jọ́ wo la sì mú ọ̀rọ̀ Mohbad wá?
Tá a sọ wípé kọ́lọ́run tún bá wa rú sókè, ó wá dàbí ẹni pọ́lọ́run ti gbàdúrà wa. Wọ́n ní ó dàbí ẹni pọ́lọ́run ti gbàdúrà wa. Àwọn àfa wa, èmi náà fẹ́ ṣe onínà sí à, Ọlọ́run ti gbàdúrà wa. Arákùnrin kan, òun náà ó ti máa ń ru òkè tẹ́lẹ̀, ó ń jọ bí ẹni wípé inú tún bí báyìí. Ó ti wá ní àwọn ń wá àwọn kan tí wọ́n mú ọ̀rọ̀ dọ́dọ̀ wọn, tó sì jẹ́ wípé àwọn náà wọ́n súnmọ́ Mohbad nígbà ayé rẹ̀. Ó dàpọ̀, wọ́n dárúkọ máníjà rẹ̀ ń bẹ̀, wọ́n dárúkọ ìyàwó náà, àbí wọ́n ṣàdárúkọ gbogbo wọn. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn bóyá ọ̀nà tọ́lọ́run tún fẹ́ gbà rè lórí ọ̀rọ̀ justice fún Mohbad.
We're all aware of the video evidence trending with Yomi Fabiyi. Our petition was predicated on the recent development of a TikTok chat initiated by Adura Aloba and between Yomi Fabiyi and Adura Aloba stating the true circumstances of Mohbad's demise. It is noteworthy to state that Adura, after his chat with Yomi Fabiyi, as an afterthought, decided to claim his TikTok account was hacked by one Damola Habib Ayinde, who we equally petitioned. His claim of the account being hacked is mischievous to us and has become a pattern amongst the individuals that were with Mohbad during the last 24 hours of his time on this earth. Taking a close look at Adura's confession to Yomi Fabiyi, you will see a corroborative string of facts stringing from the evidence Wunmi gave at the coroner court, where she admitted to a fight, and Adura Spending and Darosha corroborated her story towards the deceased in his lifetime.
Orí Mohbad ilé, mo ti sọ tipẹ́tipẹ́, ká mọ̀ wo ibi tí ọ̀rọ̀ yóò tún bá jáde òbọ̀n bá tún ní paná ẹ̀. Ah! Ọmọ yìí ṣá, kọ́lọ́n jọ kó ṣàánú wa lórí ẹ̀, kó jẹ́ kárí justice gbà o. Wọ́n ní wọ́n ti petition Wùmí, ìkan náà tí ń jẹ́ Dàmọ́lá. Wọ́n ní Yomi Fábíyì náà wà nínú àwọn tán petition, àti wọ́n ṣàdárúkọ gbogbo wọn wípé kí gbogbo wọn náà wá sọ tẹnu wọn, àti Àdúrà àbúrò olóògbé, pé wọ́n ní nǹkan kan lu jáde lórí TikTok, ṣùgbọ́n ó wá parọ́ létà wípé wọ́n hack account wọn. Àmọ́ fún yín l'update bá ṣe ń lọ. Ẹ já padà sọ́dọ̀ ọ̀gbẹ́ni yìí, arákùnrin tí wọ́n ní wọ́n mú lọ sí àhámọ́, ṣùgbọ́n tó lo kérésì ń bẹ̀, tó lo ọdún tuntun náà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ti wá gbà báyìí, ó ti fárun rẹ̀, ìmọ̀ wé àdírẹ́dì tẹ́lẹ̀ ní ń ló sọ̀rọ̀ sí IG pé IG àti ọlọ́pàá kankan, àwọn ọmọ rẹ̀ wọ́n tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn kan wá mú òun, kò sẹ́ni tó lè mú ọjọ́ wọn ì má fẹ́fẹ́. Ṣùgbọ́n ti wá jáde báyìí o, experience ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri, òun náà ti wá ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ẹjọ́ sì wà nílé ẹjọ́, ẹ bá ń yín mic òkè ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
1999. Calculate the years. How many years from 1999 to 2024, 2025 now, they still dey prison. Generator. That guy wey steal generator, he don repair generator tire inside prison. Why person go steal generator? Person wey dey sell the generator, wey him money buy am, e dey prison since 1999. Poor Nigerians na im full Kirikiri. I ask myself when I enter Kirikiri, abi shey Kirikiri for the rich dey? No, na only one Kirikiri dey o. When I enter am, poor, voiceless, poor, poor people na im full Kirikiri. Una see na life. Ah, I pity una. Poor people na im full Kirikiri.
Experience ẹ̀ ló ń sọ yìí ó ní ẹni tó ti wà lẹ́wọ̀n láti 1999. Mo ní a ńgbà tán kọ òfin Nàìjíríà nìyẹn, ó bá òfin dọ́gba wọnú ẹ̀wọ̀n torí pé ó jí, ó ra generator tán jí. Ó mọ̀ ga o, ó dá o. Ṣùgbọ́n náà ó ti ń fi ẹ̀rọ wẹ̀lẹ̀ kébòsì báyìí, òun náà ò ṣe pé kò ta, kò dárúkọ èèyàn mọ́ nínú fọ́nrán rẹ̀. Tá à ń sọ náà nù, sòótọ́, criticize, ṣùgbọ́n fi ọgbọ́n ṣe kíni, fi ọgbọ́n ṣe é, nítorí kò sófin, kò sófin Nàìjíríà. Ọjọ́ tán bá mú ẹni tán fẹ́ dì pẹ̀lú, ọjọ́ yẹn náà máa jẹ́ kí òfin ṣiṣẹ́. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ asáré dé ọ̀dọ̀ bàbá wa Sunday Igboho. Wọ́n ní message fún wa o lórí ọ̀rọ̀ struggle fún òmìnira yìí náà ni. Wọ́n níṣẹ́ mímí kan omi àwọn kò sì sí tó lè gbà á lọ́wọ́ àwọn, nítorí pé àwọn ti mọ òtítọ́, ọ̀nà ìyèrè kò sì lè yí padà.
Gbogbo nǹkan wọ̀nyẹn kò jẹ́ kí ó kó mórí yẹn wú ká lè sọ pé kábọ̀ lè mọ pé lọ́mọ Nàìjíríà.
Gbogbo nǹkan báyẹn kò ń múnú yẹn dùn. Láti wá bí ọmọ ìlú òní ká lè sọ pé ọmọ Nàìjíríà ni mí, inú wa ò ní dùn. Ìdí nìyẹn táwọn pé kálukú máa lọ́lẹ̀ tí nígbà tí ò bá dẹ̀ ti wọ̀ tí gbogbo nǹkan yẹn ò sí, kálukú pín náà. Bí àtà bá tiẹ̀ pín, àwọn ọmọ tiwa tá a ní láwọn ọ̀dọ́ kéékèèké, wọ́n á lè túlù wá sí fún wa. Gbogbo wọn náà sì wọ́n wà káàkiri àgbáyé. Ọmọ Yorùbá pọ̀ káàkiri tí wọ́n ti rí a lot, tí wọ́n ti learn a lot, tó pé tí wọ́n bá padà sórílẹ̀-èdè wọn, ó lè build orílẹ̀-èdè wọn tó pé wọ́n máa dàbí ibi táwọn náà ń gbé tẹ́lẹ̀. So ìdí nìyí tó bá.
Mo rí i pé a ń rí Canadian, Egyptian, India, oríṣiríṣi ìlú. Ṣé èdè kan ni gbogbo wọn sọ, bàbá mi?
Bí wọn papọ̀ jọra wọn rárá rárá. How many countries ló ń sọ English? A lè kà á bóyá ló pé five. Kálukú ń sọ èdè tiẹ̀ tí wọ́n fi ń tún wọn sí.
Ọ̀tọ̀rọ̀ ní bàbá sọ ẹ̀, wọ́n ní bọ́kọ̀kan òré gbìnrín ẹgbẹgbẹ̀rún rẹ̀ ó lọ Yorùbá Nation wà á ti sí mọ́tò lẹ̀. Bẹ́ẹ̀ ni ọkọ̀ ti wà ń ṣí sílẹ̀ ká mọ́ múrin àjò pọ̀n ló kú. Ọlọ́run ó sì mú adélẹ̀ ìlérí wa. Ó yá, ní báyìí ẹ jẹ́ abọ́dì sí ọ̀dọ̀ bọ̀dá bàbá Fẹ́mi àti mú fọ́nrán wọn wá fún yín rí. Àṣírí kan tó wá tú tó jẹ́ pé ẹnu ara wọn náà fi tú u lórí ìṣèjọba àtàwọn olóṣèlú. Ẹ sì mọ̀ pé àwọn ti wọn, ẹ ti rántí wọn tán sọ wípé wọ́n ń hàn lóyà sí ààrẹ Tinubu. Wọ́n tún ti wá jáde o, wọ́n ní àwọn làwọn lé, ṣé lílé náà ni àbí kí n lè bó ẹ̀, impeach. Wọ́n láwọn làwọn impeach Fáyọ̀ṣe, wọ́n láwọn ni wọ́n sì sọ́n gbàgbàgbà. Mo ní, ah, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Wọ́n sọ, wọ́n ní irinṣẹ́ làwọn. Ẹ bá ń sí òkè, ẹ jẹ́ àfetí ara wa gbọ́.
And scripted the impeachment of Fayose.
You did?
Yes, I did.
You did?
I did.
In connivance with Obasanjo?
Obasanjo, I used Obasanjo.
You did?
Yes, and when Obasanjo realized, he fought against me. He fought back.
How? Just give me some.
Obasanjo said, I had an agreement I signed that, if well, Fayose has doing, I've been doing this and doing that, if you are going to impeach him, make sure you don't impeach the deputy. I agreed and I signed. I took all the lawmakers to Lagos. I kept them in hotels. I was feeding them. I was taking them around at least about.
Then you were not a senator.
No, I wasn't. I was a journalist.
How were you able to do that? Who funded it?
I had money.
You had money?
I had money. My friend gave me money. My friends gave me money.
You took all the members of House of Assembly?
I took them and I paid them money to follow me.
They were members of PDP.
Yes, interestingly.
Fayose was PDP.
They were not happy with him. I saw that lacuna. I saw that weak link and I exploited it. I took them out of here.
So?
Took them to Lagos. Obasanjo, well, somehow I used people around him to convince him that there was need to do that. We did it. We did it. And got him out of the place. But Obasanjo was angry and then gave soldiers to the deputy governor to return to Ekiti and proclaim herself as deputy governor. So when she got there, I got people to resist her too. So he had no alternative than to declare an emergency.
You did that?
Yes.
You're going to give us details And Fayose,
In my next book. About Fayose. And Fayose sued me. I wrote a lot of things on Fayose. You will see those in the book. He sued me for libel. So 1 point something billion. Femi Falana was my lawyer. We went to court. I presented my facts. By the time we finished, the judge, Judge Tidamola, except Fayose, from all that has been put before us, you have no honor and you have no integrity. And anybody can now, from this time on, write anything on you, abuse you, insult you, and defame you. You have no honor.
Ẹ ti gbọ́, ẹ ń bá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí, ó rò pé bóyá ọmọ líle kan àbí èèyàn ọmọ líle náà ní oṣù mọ́, yóò rò pé bóyá èèyàn kan tí máa ń jẹ́ èèyàn lẹ́sẹ̀ ni. Ìdí òótọ́ ni wọ́n náà wá. Wọ́n dárúkọ ẹni tó bá fẹ́ rè é fast check ẹ̀, wọ́n dárúkọ adájọ́ yẹn. Wọ́n ní abájọ tí dá Fáyọ̀ṣe ṣe sọ̀rọ̀ mọ́ tó bá sọ̀rọ̀ sí, wọ́n ní ẹ̀rẹ̀ mọ́ sọ̀rọ̀ sí, wọ́n ní kẹ́ẹ̀rẹ́ fojú ẹ̀ gbolẹ̀, wọ́n ní kẹ́ ẹ sọ fún tó ṣe ẹ ń bá mọ fact tó ní àṣírí rẹ̀ lọ́wọ́ pé ó jalè o àbí ó kówó jẹ o. Wọ́n ní ẹ̀rẹ̀ mọ́ gbé táwọn náà lẹ́gbọ̀n. Wọ́n nítorí wọ́n ní lẹ́yìn ìgbà tí adájọ́ rí gbogbo ẹ̀rí tán kó síwájú wọn, wọ́n náà sọ wípé kò sí anybody tó lè mú tí Fáyọ̀ṣe lè gbé ẹjọ́ rẹ̀ wá mọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ̀sùn kàn án nípa wípé ọwọ́ rẹ̀ ò mọ́. Wọ́n ní kò ní honour. Tán bá ní èèyàn ò ní honour, kò wọ́n gbọ́dọ̀ bu ọlá fún. Ìtumọ̀ rẹ̀ nù pé wọ́n gbọ́dọ̀ bu ọlá fún. Ó ga o náà ni ó sì jáde, ó máa jáde lẹ́kọ̀ọ̀kan náà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu tó náà mọ̀ sọ̀rọ̀. Àbúrò rẹ̀ ní tí ẹ̀ mọ̀ sọ̀rọ̀ jù, ó mọ̀ sọ̀rọ̀ bí ẹni tí ń gbin lórí ìgbẹ́. Ìdílé àwọn ṣe é rí bí Nàìjíríà, ọjọ́ tí Nàìjíríà bá bẹ̀rẹ̀ revolution, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò yẹ kán sọ̀rọ̀, tí ò yẹ, ó yẹ kójú mọ́ tí wọ́n tó ń gbé kámẹ́rà fóònù wọn sí ojú àtàn náà ń sọ̀rọ̀, tó ń dá sí ọ̀rọ̀ òṣèlú, tó sì jẹ́ wípé àwọn gan ní Sátánì lò láti ìmí gan burú ju Sátánì lọ́nù wọn. Ọ̀rọ̀ ni bàbá ìsọmọ èmi náà kọ́kọ́ ti fẹ́ mọ́ fojú kíní wo bàbá yìí pé ó sì tún sọ ń ta.
Àsòlẹ́rìí tí mo máa ń sọnù, béèyàn bá ní ẹ̀rí, kódà kó má ní owó lọ́wọ́, yóò rí justice fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò wọ́n bá ti pẹ́ tán ti ń gbàgbós gbàgbós tán ti ń fi táwọn ẹni tó lówó ti ń fìyà jẹ, ọjọ́ tẹ̀rí bá wà, tẹ̀rí ẹ̀ sì kúnná, yóò di ọjọ́ kan, monkey go go market, e no go return fún ẹni tó ṣẹ̀.
So does Fayose have honor now?
He doesn't. Where will he get it? So he's a man of dishonor.
But he became governor again.
Yeah, because people are hungry. The Boko Sebe, vote and cook a pot of soup. 5,000. Everybody will vote in an environment of poverty. Yeah, so I just look at it.
So you don't have any.
And I'll be the only one who have defeated him in an election. Fayose. He stood against me for Senate. And we went to the battle and he had 20,000 votes, I had 60,000. And it's also a story, interesting story, how I got him defeated. He had the money to spend. I didn't have money.
Iyún ẹ mọ̀ retí rẹ̀ lọ́la ẹ̀ á ṣàtótónu lórí ẹ̀ bí wọ́n ṣe defeat Fáyọ̀ṣe tó rọ̀ náà ti ṣe senator rí. Ẹ jẹ́ kó lórí ẹ̀ka mọ́ pẹ̀jú ẹ fẹ́ gbọ́, ẹ jẹ́ ó dọ̀la. Á ṣe àtótónu Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́ lẹ́nu wọn, ṣùgbọ́n èèbò náà gbọ́ á wà á mọ̀, ẹ̀yin náà mọ̀. Ó dá o, ó kó kù níbọn ro ilé láfi káde gbogbo ẹ̀ ńlẹ̀. Delta là ń lọ. Arákùnrin náà ń gbìyànjú nínú gbogbo ọlọ́pàá, ẹni ó ń gbìyànjú, àmọ́ mú fọ́nrán ẹ̀ wá. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ ní Delta, ó ní PRO wọn ń bẹ̀. Ilé tó tún wá ṣẹlẹ̀, ọmọbìnrin kan mọ̀ ní o lórí ilẹ̀ àpòpọ̀ pẹ̀lú àfẹ́sọ́nà rẹ̀, àwọn náà lẹ̀ ń wò, tí ó sì jẹ́ wípé ó ní kó bóun plan pé kò sówó lọ́wọ́ kó rèé kó tẹ àtẹ̀jíṣẹ́ sí àwọn òbí òun pé wọ́n jí òun gbé. Wọ́n sá plan rẹ̀ bí ìgbà téèyàn bá ń plan kú.
Why don't you call my parents?
Níyà bá rè ọ̀dọ̀ police station pé ẹ wá o, báyìí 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 kásá báyìí káwòdì, wọ́n fẹ́ gba 2 million. Ẹ jẹ́ fẹnu ara wọn sọ́wọ́ abádé ká wá gbé yẹ̀wò nítorí tí ń ṣẹlẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí. Ìyá ló fọwọ́ ara rẹ̀ rí kọ report ní police station, làwọn èèyàn tó wá ń bú wípé ó mọ̀ pamọ́ rẹ̀ ó ṣẹ̀wọ̀n ní kidnapping, kì í ṣe kíní kékeré. Nígbà tó sì ti mọ̀ yẹn, tó wá mọ̀ tí ó wá mọ̀ pamọ́ òun ní ṣe yóò lọ report.
Just tell us how she left
ń sìn bọ́mọ ó bá sẹ́wọ̀n báyìí, ṣé wọ́n ní níyà rẹ̀ ló ti lọ sí ẹ̀wọ̀n? Ṣùgbọ́n ṣé ń tọ́mọ ṣe dájá gbọ́rọ̀ lẹ́nu ọmọ rẹ̀. Ìyá ní sọ̀rọ̀ yìí bó ṣe lọ police station, ṣùgbọ́n ẹ̀rọ ẹ̀já gbọ́ díẹ̀ lẹ́nu ìyá náà.
On 31st, they called that she did not return. I went to the village. I made entry in police station Asaba. They started calling my daddy, making demand of money. How much can he offer? The man said he has 40,000, that he's a farmer. He does not have money. They cut the call. The next one they called, demanding for money again, 2 million. He pleaded with them that he has only 100,000. They said 2 million or nothing.
Okay. So you reported first at the
Akwukwu Police Station.
Akwukwu Police Station. Okay. Okay. You are princess. He's prince. Prince and princess. Okay, it's okay. So you went to his house on the 30th of December.
Yes, sir.
Okay, who is it to you?
My boyfriend.
Okay, so on the day that you were supposed to leave the house, what happened?
He did not have money.
So what did you now suggest to him?
I tell my parents that I was kidnapped.
Okay, so he bought the idea. He agreed to it. Let's say you want make I dey use PG.
Yes, sir.
Okay, so after you don tell him, wetin you come do?
I start calling my parents.
And demanded for how much?
2 million.
2 million naira. Okay. So according to him, now you tell him say make he call your parents, say they kidnap you, so that you go raise money for him. Abi the money na who go get the money to say the money come?
We are going to share it.
Una go share am. Okay. How old are you?
21 years.
21 years. Okay. Have you finished secondary school?
Yes, sir.
Which you are you in higher you dey university?
I just gained admission.
You get admission. These are your secondary school. Who train you for secondary school?
My parents.
Your parents. Who go train you for this university where you get admission?
My parents.
And at the same period now you say may they collect 2 million naira for so that you and your boyfriend go share am. How do you feel as a human being if you grow and give birth to children tomorrow and they do this to you? How you go feel?
Bad.
Talk, na many people hear you. You go feel, you go feel bad.
Bad.
Okay. My friend, what's your name?
Prince Kedu.
Prince Kedu. Who is she to you?
She's my girlfriend.
Okay, she came to your house on the 30th of December.
Yes, sir.
So what happened the next day?
I didn't have transport to give to her.
Talk, talk now.
I no get transport to give to her. So, Yes, sir.
Okay.
So I suggested she slept.
Talk.
I suggested she slept over. Then the next day, then I now.
So what happened the next day?
The next day, I know I like I didn't have any money with me, so she said that she bring up an idea, said I should call her parents, and then she was kidnapped.
She was kidnapped. So when you call the parents, how much you tell them say make they give you for a ransom?
2 million naira, sir.
2 million naira. How much they call letter send?
2 million naira.
They send the 2 million.
They send the 2 million.
They send the 2 million.
Yes, sir.
Ẹ ti rí Gbogbo ẹ̀yin abiyamọ, àwọn ọmọ alábọ̀dé, ẹ mọ̀ ṣépè fún, ẹ mọ̀ wulẹ̀ ṣépè fún. Èpè abiyamọ ti mú eléyìí torí ìyá rẹ̀ gan-an. Ṣé ìfẹ́ tó wà láàrin òun àti ìyá rẹ̀ gan-an, so ó lè dùn, ó lè gún régé mọ́? Ṣùgbọ́n tó yà yẹn lẹ́nu jù ni pé àwọn ọmọ Nàìjíríà kan sọ pé ìyá rẹ̀ ní wọ́n sàn ń wá sentiment. Ṣé ìyá rẹ̀ tún fẹ́ rán lẹ́wọ̀n ni? Wọ́n ilé ọmọ burúkú fẹ́kùn pa jẹ, kí ọmọ burúkú tó lé ẹkùn pa sí ìyá rẹ̀. Ọmọ burúkú lè lé ẹkùn sí ìyá rẹ̀ pa tí ó pa jẹ. Nǹkan burúkú leléyìí. Ah, èmi ò mọ inú odó tá a da ọ̀run láì lè sí o. Wọ́n ní ó ti bu sósì ní lẹ́nu báyìí, ó tún buyọ̀ sí iṣó rẹ̀, kò ṣeé pọ́nlá, iyọ̀ rẹ̀ kò ṣeé bú dànù. Ó tún bá gẹ boyfriend ìyẹn bá sùn, ó kó bá sùn fún, kò rówó fún. Ó tún wá ní ó dáa jẹ́ á tún fojú ìyá mi gbolẹ̀. Ó sì ti wọ school, ìyá rẹ̀ àti bàbá rẹ̀ náà ni ó mọ sáré kiri o. Ah, irú àwọn ọmọ wo rèé? Àwọn ọmọ aláìláàánú. Ẹ jẹ́ kó omi àmọ́ ọmọ wá fún yín bí bá ṣe ń lọ. Ẹ jẹ́ wọnú àkójọpọ̀ ròyìn ló ń pápá àpàkárẹ̀ bọ́ ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby, ọ̀gá mi lójú àánú ti hàn. Kò sólókòlókò ẹyẹ bẹ̀rẹ̀ wá jọkà ẹyẹ. Kò sólókò lóko ẹyẹ bẹ̀rẹ̀ wá jọkà ẹyẹ. Mo ní kò sólókò lóko ẹyẹ bẹ̀rẹ̀ wá jọkà ẹyẹ. Ṣùgbọ́n èmi lọ sóko, mo bóòlù ọdẹ, ó ní kí n wá gbẹ̀tu. Ọ̀rọ̀ ẹran kọ́ ló ń ṣe mí. Mo lọ sódò, mo bólúwẹ̀rí, ó ní ó yá Bọ́bí wá gbẹja. Mo ní olúwẹ̀rí, ọ̀rọ̀ ẹja kọ́ ló ń ṣe mí. Mo kúrò níbẹ̀, mo dénú ilé, mo bó lólùfẹ́ mi sọ̀rọ̀. My dear, ó ní ń wá búra. Ọ̀rọ̀ ara kọ́ ló ń ṣe mí torí bó bá ó pẹ́ o lọ́ọ́ máa ráyè o. Ohun mi ò dùn. Bó bá ó bú lẹ́sẹ̀ lọ́ọ́ máa ráyè o. Ènìyàn bí àparò lọ́ọ́ máa ráyè ń fẹ́ o. Ènìyàn bí àparò. A ti mú bàbá ìwárí legend ti kọrin. Orin yẹn kan olórin míì tí mo fẹ́ kọ tẹ́lẹ̀. Orin kan àbí ká mọ̀ lò eléyìí gbogbo alámọ̀ àbí ó dá ẹjẹ́ àlò. Ta ni legend tó kọ? A ti mú wọn wá rí, ṣùgbọ́n kì í sórin yẹn la fi ó dàpọ̀ náà ni o. A ti mú wọn wá rí, revision la fẹ́ fi ẹjẹ́ àfẹ́lẹ́ ṣe revision. Ẹ̀ ta ló kọ? Ta ni legend wa wo ló kọ eléyìí? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rí èmi náà wọ ti ìbílẹ̀. Mo like aṣọ ìgbà máa bá bí kí n mọ̀ wọ lójoojúmọ́ títí wọ́n ṣe mí. À mo like ẹ̀ gan, aṣọ ìbílẹ̀, aṣọ wa ni. Ó dá káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú, ìpàdé ọlọ́mọlú ètò ní olóòní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2024. Bó lọ́dọ̀ yín, òtútù sábì gan ni. Mo kàn ní mo fẹ́ dìbí rẹ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo ní ẹ bá ń lẹ gbogbo lépa, ẹ tilẹ̀kùn, ẹ bá lè tán ìta, ẹ tì, ẹ tilẹ̀kùn, bẹ́ẹ̀ bá lè tán ìta, ẹ bá ń tàn kí n sáré fi ṣe program káwárì bọ́ sábẹ́ duvet. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó lójú ọjọ́ lọ́dọ̀ tí yín, sóòtú ló mú lọ́dọ̀ yín gbogbo bí tẹ́ ẹ wà, àbòrú ló mú, àbọ̀ yẹ, àbí alábàárà méjì ni, kò jò tútù kò jóoru? Wẹ́dà Nàìjíríà dá, Ọlọ́run ọba. Wẹ́dà wa dá ńlẹ̀ Yorùbá, kì í sàmọ́ wẹ́dà bíi tó jẹ́ wípé wẹ́dà kò mọ̀ change mood, wẹ́dà mọ̀ change mood bí àdúgbò mọ̀ change mood bí. Mo dé àdúgbò kan ní ìjẹta, mo sì fẹ́ ẹ bá rá wọn lé tó wà ń bẹ̀, tẹ́ ẹ bá rí àwọn ilé tó wà ń bẹ̀ lè mọ̀ fáìn o. Ṣùgbọ́n nísàn kan náà mo ti ní mo kọ́ orí mi kọ́, òun ò lè gbé bí, torí bó o bá gbé bẹ́ẹ̀, o lè ṣera rẹ léṣe. Ó wà melancholic, nítorí òyìnbó ń pè ní melancholic. Kò lè mú kò sí bí lè ṣe fáìn tó, àdúgbò yẹn ti silent ju. Èmi náà like ibi tó silent, mi ò fariwo, ṣùgbọ́n kí àdúgbò tún wá, kì í sì ṣe outskirt city gangan ni, ṣùgbọ́n ó ti silent jù. Tó o bá, in fact, tí cent ẹyọ kan, cent kan bá jábọ́ lọ́wọ́ rẹ, Gbogbo ará àdúgbò ni ó gbọ́ pé nǹkan kan jábọ́ tó dún gẹ̀rẹ́rẹ́. Irọ́. Ó dá o lórí ọ̀rọ̀ weather náà ní bó ní weather ọ̀dọ̀ yín. Wọn lè fi weather UK bú yẹn o. Ó dá ní kọ̀ọ̀kan ìjejì, àmọ́ gbéra wa wọnú àkórí ìròyìn lọ báyìí, torí òun náà ni ilẹ̀kùn tá a mọ́ gbà wọlé. Ó ní ojú àgànràndì kẹrànmọ́jẹlé tá a mọ́ ti wọlé. Gbogbo ilé tẹ́ ẹ rí ní lérèfé yẹn, lábala lérèfé tá a fi wọlé gangan, ojú wíńdò láti yọjú. Ọ̀pẹ bẹ́ẹ̀ yẹn ò bá tí ì fẹ́ jáde, tó kọ́kọ́ fẹ́ ṣòfófó láàárọ̀, tàbí tó fẹ́ najú ń ta, tó tiẹ̀ fẹ́ rí bí òye ìta ṣe rí láàárọ̀ kùtùkùtù, àwa tá a ti gbóko rí dáadáa, ojú wíńdò la kọ́kọ́ mọ́ sí. Bẹ́ẹ̀ yẹn ò bá da ìtọ̀ ìtọ̀ ọ̀dájí, ojú wíńdò náà lèyàn ti máa dà lóko ní o. Wọ́n ìdàtọ̀ lẹ́kọ̀ọ́, ojú wíńdò ni àwọn tá a mọ́ tọ̀ sínú kí ọ̀dà ẹ wà mọ́ ẹlẹ́mọ̀. Èmi ò láìkí rẹ o. Ẹ ti ẹ̀ rí wo òun nínú àwọn ọmọ owó lè dùn eléyìí tí mo fẹ́ sọ yìí. Láyé ìgbà kan kékeré, inú ẹ rọra bo ìgbẹ́ sínú kíní kan ni. Ó ní nǹkan kan tó ń pè ní aláàgbó. Àwọn modern house níwò ló sẹ̀ ní tọ́lẹ̀tì nísìnyí. Ń tó ń pè ní sálángá gan òsì. Ilé olówó ló ní sálángá láyé ìgbà náà. Aláàgbó everybody ó rè mọ́ lẹ́gbẹ̀ẹ́ sí bíi tilẹ̀ Haúsá. Aláàgbó la máa ń pè wọ́n pọ̀ dáadáa ń wò aláàgbó. Oh my God! Ó dá o, ṣùgbọ́n wò ti lajú o. Ọba òwò gan ló fẹ́ sọ Ìwó di aláàgbó padà báyìí. Kọ́ ló ń ṣàánú wa lọ́wọ́ rẹ̀. Àwọn ọmọ òwò akànmọ́ wò báyìí ní kọ́lọ́mọ jẹ́ kí Ìwò gbàbọ̀dẹ̀ fúnra Yorùbá. Ṣùgbọ́n a ti gbìyànjú tiwa, káwọn alálẹ̀ náà wá dìde kán bá wa dá sọ̀rọ̀ yìí, ibi tán mú ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Ó dáa, ní kọ̀ọ̀kan èjèèjì, a fẹ́ mọ́ da omi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù. A fẹ́ mọ́ sọ àwọn òròyìn, a fẹ́ mọ́ mú yín dé àwọn bus stop ibi tá à ń lọ lónìí, ibi tá a gbéra wa dé. Ọlọ́run nísìnyí gbé wa lọ, kì í ṣèyàn àwa dá gbogbo ọpẹ́ àti ìyìn àti ògo padà sọ́dọ̀ Ọlọ́run o, aláwùrábí, Ọlọ́run tó ní kó mọ́ júṣe fún wa. Òun náà ní bá wa sí àwa ti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn o. Ọlọ́run náà làwa dá ọpẹ́ padà fún. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi náà, gbogbo gbà yín tó jẹ́ wípé mẹ́sàn-án mẹ́wàá lẹ́ẹ̀mọ́ kí mi, Bọ́bí ò ń gbìyànjú, Bọ́bí ò try. Ẹ̀yin ni, ẹ̀yin náà ni, ẹ̀yin ni gbìyànjú mi, ẹ̀yin ni mò ń rí tínú mi fi ń dùn tí má ti mọ̀ pé ah, mò ń bọ̀ wá pàdé èèyàn kan. Ẹ mọ̀ pé béèyàn bá fẹ́ present presentation fún èèyàn, tó bá rẹ̀ ń tó fẹ́ present ẹ̀, yóò domi tútù sí ọlọ́kàn. Ṣùgbọ́n mo rí yín, mo wo wájú, mo rí yín, mo wo ẹ̀yìn, mo rí yín, mo wọ̀ tún, mo wò sí, ẹ̀ ń bẹ ní láìka mi. Yóò dáa fún gbogbo yín. Mo ní wá yín tí o. Ọlọ́run ò ní kọ ìpàdé wa, àní bá wọn púpọ̀ wọ́wọ́ o. Ẹ mọ̀ bá ń pín ìmọ̀ràn yín náà ṣe kókó. Ẹ rí i pé ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè báyìí kì í ṣe ìpàdé èèyàn kan. Ọlọ́run ló pè oníkálukú wa, a sì ń contribute bó ṣe yẹ kó rí náà nìyẹn. Kì í sì ṣe wípé lórí, kì í ṣe torí tèmi lẹ́sẹ̀ ń contribute, nítorí ìran wa, nítorí orílẹ̀-èdè òmìnira tá à ń wá. Torí mo mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, olómìnira ni gbogbo wa. A ní mọ́ sínú òde láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ jẹ́ á máa mú kọ̀ọ̀kan èjèèjì. Alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ lọ bẹ̀ ní tààràtààrà, ó náà ní ọ̀rọ̀ ti border. Àti ń pariwo kan sí border, kan sí border, kan sí border. Ebi ń pa àwọn èèyàn. Bẹ́ẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ gbé policy kalẹ̀, ẹ kọ́kọ́ tiẹ̀ jẹ́ kára de àwọn èèyàn náà. Bẹ́ẹ̀ bá kọ́kọ́ dórí àga àlééfà, tó kọ́kọ́ gba ìjọba, bóyá èèyàn síbẹ̀ ní àbí ológun ni, yóò kọ́kọ́ ṣe nǹkan. Láyé ìgbà táwa ń dàgbà bọ̀, kò sí ẹ ń bá wọlé sí orí ìjọba ńgbà náà tí ò ní sáré ṣe nǹkan kan tí yóò jẹ́ káwọn èèyàn believe pé ìjọba rẹ̀ ó dùn. Ó wá lè le koko létà o, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ máa ń dami tútù wájú. Ṣùgbọ́n ààrẹ Tinubu ò dami tútù wájú o, omi gbóná náà dà wájú náà fi bẹ̀rẹ̀ ìjọba wọn. Ìwọ sápamọ́, ìwọ ní Sátidé tí ń yọ lábẹ́ Sunday. Ẹ jẹ́ ń tọ́kì ẹ̀yìn ìjà rẹ̀. Wọn náà wà ní Sátidé tí ń yọ lábẹ́ Sunday. Ẹ̀yin ìyá wa yọ ẹ understand ìtumọ̀ Sátidé tí ń yọ lábẹ́ Sunday. Ẹ lọ́mọ oko ni mí, ẹ ṣe, ẹ ṣe, oko ni mí o, kò sì ṣe é gbọ̀n, kò ṣe é gbọ̀n dànù. Lọ́rọ̀ kan, ìjọba náà ti wá jáde wípé ó ń jọ bí ẹni pé àwọn tó fáwọn nímọ̀ràn yìí tó ti àwọn dé ìkóríta táwọn dé tó ọmọ Nàìjíríà fi ń nàka àbùkù sáwọn yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ oúnjẹ, ó ń sàwọn náà ń kàyéfì pé bí ipò ọmọ Nàìjíríà tó yìí, ọmọ Nàìjíríà nínú wọn dùn jù lágbàáyé. Bí wọ́n bá ń la àlà kọjá kọjá báyìí, inú wọn ó tún máa dùn, wọ́n tún máa yọ̀. Torí ẹ̀ ní cruise ṣe pọ̀ Nàìjíríà. Nínú gbogbo bó ṣe lé dandan náà, wọ́n tún rójú ráàyè ṣe Dirty December. Ibi tẹ́ ti mọ̀ wípé ọmọ Nàìjíríà wọn ìfi ayọ̀ ṣeré, ṣùgbọ́n ìjọba àtàwọn olórí àtàwọn ọ̀jẹ̀lú Wọ́n fẹ́ pa ayọ̀ àwọn ọmọ Nàìjíríà látàrí ebi tí wàá fẹ́ sọ àwọn èèyàn di àtọrọjẹ báárà báárà. Ẹni tí ìtọrọ tẹ́lẹ̀ gan-an ọgbọọgbọ́n bẹ́ẹ̀ bá fi sọ̀rọ̀ ṣẹ́jú 2 báyìí, yóò ti mọ̀ tìbọ̀ lára, ó ti mọ̀ pé ibi tí bọ̀dá ń lọ rè, ibi tẹ́gbọ́n ń lọ rè, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n àdúgbò. Ara diaspora míì gan kò gbé nọ́mbà Nàìjíríà mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ nù January náà wá ní àwọn tí gé ka àbámọ̀ jẹ́ àwọn ò bá ti sí bọ́dà. Àwọn company tí ń ṣe oúnjẹ pẹ́pẹ́pẹ́, company oúnjẹ mélòó ló wà Nàìjíríà? Wọ́n láwọn ní a ní Golden Morn, àwọn a ní àwọn oní Golden Penny, àwọn nǹkan kan tó sà ń ṣe àwọn oúnjẹ pẹ́pẹ́pẹ́, àwọn tó ń ṣe Indomie, tó ń ṣe gbogbo ẹ̀yẹn. Wọ́n láwọn àtàwọn ẹgbẹ́ MANU, Manufacturing Association of Nigeria, wọ́n ní àwọn ni wọ́n ṣe àwọn lọ́nà táwọn ò fi sí bọ́dà. Kí ló wá fà á? Ṣé ní tí MANU sọ ò dáa àbò dáa? Kí ló ní í ṣe pẹ̀lú economy Nàìjíríà? Ta ló lẹ̀bi gangan? À ń bọ̀ lórí ibẹ̀ lónìí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ lónìí náà ni kò ní dọ́là. Á wà kó ń bẹ́, á wà sáré lọ sí ọ̀dọ̀ àwọn oní telecoms tó ń sọ pé wọ́n fẹ́ gbé owó tariff sókè 100%. A sì mú ìyá àfin kan wá fún yín lánàá, ìyá wa jùlọ tán ní kò lè ṣeé ṣe, kò lè possible. Ní báyìí, olórí NCC náà ti wá sọ̀rọ̀, Nigeria Communication Commission, ṣé mo gbà ó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni, àti ẹni tó jẹ́ mínísítà Bọ̀sùn. Ẹ mọ̀ pé young chap ní Bọ̀sùn, àwọn young chap méjì tẹ́mi dámọ̀ náà nù nínú gbogbo mínísítà rẹ̀ Tinubu, Bọ̀sùn Tìjàní àti mínísítà Olúbùnmi Òjó, tán sì ń ṣiṣẹ́ ribiribi. Tìjàní ń tiẹ̀ good ń tiẹ̀ ní era rẹ̀ ní Facebook monetization wa Nàìjíríà, ó gbìyànjú, torí mo mọ̀ tẹnumọ́ pé tí Facebook monetization, ẹni tó bá lè rí ṣe, wọ́n fẹ́ gba Nàìjíríà sí ẹnu ẹ̀. Ó travel bí ẹsẹ̀ fẹ́ bó lọ́dọ̀ àwọn ìgbìmọ̀ Facebook, ó sì rí ṣe. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, yahoo yahoo làwọn ọmọ yìí náà ranjú mọ́ ọ̀pọ̀, kò tún wá sí iná lọ́rọ̀ kan. Òun náà ti wá jáde báyìí o, ó ní wọ́n fowó kún o, ó ní ṣùgbọ́n àwọn ò ní gbà kan fi 100% kún. A mú ọ̀rọ̀ rẹ̀ àti fọ́nrán rẹ̀ àti fi pamọ́ fún yín, á tẹ̀sí bá a bá dé inú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni a tún wá sáré lọ sí iléeṣẹ́ ológun níbi tá a ti gbọ́ wọ́n ní wọ́n sòkúdà láàyè o. Ó ní kinní kan táwọn Haúsá máa ń ta kiri, sòkúdà láàyè, sòkúdà láàyè ẹ̀ mọ́ kinní kan báyìí bí omi báyìí mú kú mú àkúmọ́ tán fi pò kẹ́míkà. Ilẹ̀ Yorùbá náà ti máa ń ta kiri. Nígbà tí mo wà nílé Haúsá, ṣe mo ti ẹ̀rí tán tàrí? Wọ́n ta, wọ́n ta nínú aago núgò báyìí náà, wọ́n bù, wọ́n mọ̀ bù ní ike, wọ́n mọ̀ bù ní tọ́ḿbìlà, tọ́ḿbìlà náà mọ̀ fi bù. Tí wọ́n bá mú báyìí, orí ẹ̀ ó san lọ gbọ́n. Mi ò mọṣẹ́ tó ń ṣe, mi ò mọ̀ túmọ̀ rẹ̀. Àwọn èèyàn sì mọ̀ mi bá wọn mú o. Ẹ̀ẹ̀kan tí mo tọ́ mo fi sórí àwọn báyìí, ó ta mí gaarara. Mo ní irọ́, ìmúkúmùlélẹ̀, ó lè ba ìfúnjẹ, ó lè já fún pọ̀. Wọ́n ní àwọn ti sòkú aeroplane kan tó jẹ́ ti iléeṣẹ́ ológun tó ń pè ní Do 228. Wọ́n ní 23 years ago ló ti gorí odó. Ẹlòmíì mọ̀ tí wọ́n kó ti gorí odó báwọn o. Mo ti sọ́rí lórí ìkànnì. Ó dà ta wọn ò tún tún béèrè kí ni ìtumọ̀ tán bá ní mọ́tò gorí odó. Ah, mo rántí bá mi yẹrí ń bẹ́tọ̀, bá mi Volkswagen yẹrí ń bẹ́tọ̀ la mọ́ pè. Bá mi ò bá gbé wálé láti wọ́n lé ìdìgbò náà bá gbé wálé, tí mọ̀ mi bá ń gbọ́ ní ìsìn yọmọ rẹ̀ rìn ní kọ́lọ̀ ń bá ń dẹlẹ̀ fún bá mi náà bá gbé wálé. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, àwa la sì máa ń fọ̀. Á ti gbómi jáde, á ti rèé fọ̀. Bàbá mi nìkan ló ní mọ́tò ládùúgbò wa. Láwọn èèyàn máa ń bi wá, mọ́tò daddy yín dà? Ẹ bàbá yín ò ní mọ́tò mọ́, daddy yín ti ta mọ́tò jẹun ní ìyá yín. Bá mi sáà ló ti gorí odó. Ọjọ́ wo láàrè gbé mọ́tò ìkúrò lórí odó? Ọjọ́ wo láàrè gbé mọ́tò ìkúrò lórí odó? Àṣé wọ́n ti já gbogbo táyà mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n ti gbé sórí igi. Àṣọ náà ń pè ní ó ti gorí odó. Ibẹ̀ náà tà mọ́ tá a fi àrí mọ́ nọ́mbà ẹ̀ gan àdámọ̀. Mo rántí nọ́mbà yẹn gbà kan, kíní kan FE, nọ́mbà fẹ̀nà gbà sí àwọn plate number black and white ní o, kì í ṣe àwọn oní designer tó ṣe ń ṣe yìí o. Ó dà á mú ìdílé iṣẹ́ ológun, àmú fọ́nrán rẹ̀ wá. Wọ́n gbìyànjú, kò sí èbó láàrin wọn. Bẹ́ẹ̀ náà ń wo manual náà ń wòwe. Ọmọ Nàìjíríà kan tiẹ̀ ń sọ̀rọ̀ sí wọn pé ìwé náà ń wò, ebó òyìnbó ló ka ìwé tán ń wò tán fi ń ṣe. Mu ní wọ́n sàrí kan sí ẹ̀ já mọ́ gbìyànjú. Àwọn ọmọ Nàìjíríà kan náà tún wá pàkíyèsí ìjọba sí pé gbogbo owó tẹ̀ ń ná dànù yìí tán kó jẹ bẹ́ẹ̀ bá lè dá sórí ìmọ̀ ẹ̀rọ, brain wà lọ́pọlọ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ wálẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ náà mo rí máa nǹkan bẹ́ẹ̀, ó kọlà báyìí. Mo ní ìlà Yorùbá lélẹ́yìí, mo dàbí gọ̀m. Obìnrin kan ní mo wa gọ̀m̀bọ̀ gọ̀m̀bọ̀ lélẹ́yìí, àbí ilé ìbí ìlà "You fight lion" tí Gbẹ̀ngà Adébóyè sọ, ó pọ́n, ó tóbi tó yìí. Ó dà pé Yorùbá ni bàbá yìí. Àwọn márùn-ún lẹ́ńjìníà, àwọn márùn-ún lẹ́ńjìníà tán resuscitate ẹ̀, wọ́n sòkú ẹ̀ dá láàyè. Ṣé kò sànà tí wọ́n èlì lọ́wọ́ wọn torí ọ̀rọ̀ Nàìjíríà rèé? Asádùpẹ́ àmúbọ̀ wá fún yín. Bẹ́ẹ̀ náà ni àsàrédé Kaduna lọ́dọ̀ El-Rufai, níbi tá a ti gbọ́ wọ́n ní ó mọ̀ ń jọ bí ẹni pé El-Rufai ń gbáradì fún 2027. Wọ́n ní kì í tiẹ̀ sóun nìkan, wọ́n ní pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú kan àtàwọn ọ̀jẹ̀lú kan, wọ́n tún ti ń gbáradì. Làyà bá sọ fún mi pé ọ̀gá mi, wọ́n tún ti ń gbáradì láti ba ayé Nàìjíríà jẹ́. Mo ní ọ̀ òótọ́ ni orí sọ o, torí wọ́n ń bà á jẹ́ sí ni. Ẹ̀yin ẹ lọ wo history, wọ́n ń bà á jẹ́ sí ni. Ẹ̀ka ológun mọ́ tó fi dé democracy, ìgbà tán bẹ̀rẹ̀ democracy, wọ́n ó ń bàjẹ́ sí ni, ó ń retrogress ni, retrogressiveness tó yẹ kó mọ̀ progress, ó ń retrogress. Eléèbò èèbò pọ̀ mú kó wá ní mo fẹ́ fi dẹ̀yìn láàmú ìdààmú àdúgbò. Lọ́rọ̀ kan, wọ́n ní El-Rufai náà ti ń gbáradì o, àtàwọn tó ń jọ bí ẹni pé ìràwọ̀ wọn nídìí iṣẹ́ òṣèlú ti fẹ́ wọ́ ọ̀kùn, wọn dúró wọn mọ́, pàápàá jùlọ àwọn tó tójú ilẹ̀ mọ́lẹ̀ lọ́dọ̀ ààrẹ Tinubu nígbà tán wà pẹ̀lú Buhari. Wọn ẹ̀ bá rò pé Tinubu lè jáde pò ń fẹ́ ṣe president, pé èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Wọ́n rò pé bàbá àṣàlẹ̀ náà ni ó mọ̀ jẹ, tí ó mọ̀ ti àwọn síbẹ̀, àwọn làwọn kájú ẹ̀, àwọn ó mọ̀ dọ̀bálẹ̀ fún, àwọn ó mọ̀ ṣe ẹlẹ́sà fún. Ṣùgbọ́n bí ìgbà téèyàn bá jọ ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ kó lè rí ọ̀bọ mú. Wọ́n ní tán ṣe fún Tinubu nù. Abájọ tí bàbá ṣe yarí pé èmi ló kàn, ẹgbẹ́ kìíní wá. Wọ́n ní gbogbo wọn báyìí, wọ́n ní gbogbo political destiny wọn, wọ́n ní àfàìmọ̀. Mo sì rántí Bùkọ́lá Sàràkí, mo rántí oníṣòkòtò Sófì Ọ̀sùn náà, Arẹ́gbẹ́, káwọn yẹn tún lè kán tó lè gbèrí nídìí iṣẹ́ òṣèlú pẹ̀lú ntán náà ṣe fún Tinubu, yóò lè díẹ̀ o. Ṣùgbọ́n El-Rufai náà nísìnyí, wọ́n ń bú ààrẹ Tinubu, wọ́n náà ni wọ́n invite ẹ̀, wọ́n ní ṣùgbọ́n náà tún plot downfall rẹ̀. Mo níbi tí bò ṣé wọ́n fi sí ministerial post, òun náà ti wá ń sá kìtàkìtà káàkiri báyìí kí ayé mọ́ bá bàjẹ́ politically. Kò wá relevant mọ́. Most of them wà relevant mọ́, pàápàá jùlọ gbogbo àwọn olóṣèlú lábẹ́ ìṣèjọba Buhari, most of them wà relevant mọ́. Torí ẹ̀ náà ṣe ń kìlọ̀ fáàrẹ Tinubu nísìn pé ẹ tètè fáwa ní òmìnira in case sẹ́yìn náà bá ní wà relevant mọ́ lọ́la. Reign of the moment ní èèyàn kan ìjáwádé, èèyàn kan ì reign forever. Ó dá àmú yín dé ọ̀dọ̀ El-Rufai inú ìpàdé tán náà ń ṣe káàkiri láti wá fi agbára kún agbára àgbẹ̀yìndébẹ̀ lónìí kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni a sáré dé ọ̀dọ̀ gómìnà Bauchi níbi tó ti ń tẹnu àbùkù lọ ààrẹ Tinubu. Òun náà ní jáde látara látijọ́ ìpè òun ò ní gbà àwọn North, àwọn ò ní gba reform, tax reform tá ààrẹ Tinubu fẹ́ gbé wá. Ó bá tún jáde ní ìsìn, ló bá rè bá àwọn onímọ̀ nú ẹ̀sìn Islam tó jẹ́ ti Fúlàní àtàwùsá, ló bẹ̀rẹ̀ sí sọ òkò ọ̀rọ̀ lù wọ́n níwájú wọn náà ni ló ń sòkò ọ̀rọ̀ lù wọ́n wípé ebe yìí lẹ fi sentiment lẹ ti bọ̀rọ̀ òṣèlú, ẹ̀yin lẹ wá bá wọn tẹ ní ẹ Tinubu o, òun náà ní o, torí ó jẹ́ Muslim Muslim ticket. Ó wá síwèé kàn wọ́n wípé ibo ni Muslim Muslim ticket bá yín dé báyìí? Haúsá ló sọ oṣù gbogbo ẹ̀yin tẹ́ gba Haúsá ń bì, mo ti fi lọ àwọn kan, wọ́n sì ní bẹ́ẹ̀ ni n tó sọ òun náà nù. Mo fẹ́ kẹ́yìn tẹ́ ẹ tún létí Haúsá, etí èdè dáadáa, tẹ́ ẹ gbá Haúsá, ẹ tún bá ń tún gbọ́, á play ẹ̀, á sí ohun rẹ̀ sókè. Haúsá ló sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ní tó ń sọ náà ni wípé torí a lè mọ́ ráyè ṣàlàyé púpọ̀ mọ́, á kàn mú fọ́nrán ẹ̀ wá ni. Wọ́n ní kódà á ṣàlàyé lórí ẹ̀, ẹ jẹ́ àdébẹ̀ tá a bá dénú kìnìún á ṣàlàyé. Bẹ́ẹ̀ náà látún wá dé ọ̀dọ̀ arákùnrin kan tó ń pè ní Balógun Abba ní ìlú Ìsẹ́yìn. Wọ́n ní ó jó Quran, ìròyìn ti tàn ká làwọn èèyàn níṣẹ́ mi ò ní gbé ni. Mo ní mo ti rí mo láà náà ti sọ̀rọ̀ máa yìí lọ́jọ́ kan pẹ̀lú òun àtàwọn Fúlàní kan, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ó padà wá, ó ṣàlàyé tó ṣẹlẹ̀ tán ní wọ́n fẹ́ẹ́ fi Fúlàní joyè kan mówó wá. Ó ṣàlàyé, àwa náà sì tún tẹ̀ pé ẹ wá o, etí tó gbá lọ kó wá gbábọ̀ o. Làwa gbọ́ wọn lòun náà tún rè jó Kùránì. Ah, Wọ́n sì ní tímọ́tímọ́ iye kan ta lọ́lọ́run ni. Ó ní kí ló wáá dé? Wọ́n sì lóun náà kó nú ẹ̀sìn mùsùlùmí, bọ́ọ̀dì sí ìṣẹ̀ṣe ni. Mo wá ní òun náà wá jó Kùránì, ó tún wá jó, ó tún jó ń ta gbangba. Mo ní àwọn mùsùlùmí náà ti wá, wọ́n láwọn ò wo sóò mi lónìí. Tó bá ti jẹ́ pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn ò wo sóò mi. Àwọn tí máa ń wo sóò mi ti pẹ́, àwọn máa ń wò pé àwọn bú mùsùlùmí, àwọn wọn ò bú mùsùlùmí. Àwọn oníjàgídíjàgan jàgídíjàgan àárín yín là ń sọ̀kò ọ̀rọ̀ sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pé wípé ẹ̀sìn alálàáfíà ni mùsùlùmí, èmi ní àwọn mùsùlùmí kan tó yẹ pé ẹ̀mí àlàáfíà wà nínú wọn, aṣọ àlàáfíà náà ń wọ̀, ìmúra àlàáfíà níbẹ̀ bá rí wọn alálà. Àní mo níyà kan ń bì í, ṣé ń dákọ wọn, wọ́n ti mọ̀ wò pé àwọn ni mo tún fẹ́ dárúkọ. Kì í sáwọn nìkan o, mo mọ̀ pé àwọn alálàáfíà pọ̀ ń bí o, ṣùgbọ́n èmi àti wọn máa ń sọ̀rọ̀ gan. Mo sì máa ń wo pé irúgbìn téèyàn bá gbìn sínú ní máa ń sorú èso rere gidi báyìí jáde láti ẹnu ọ̀rọ̀ ẹnu. Gbogbo ọ̀rọ̀ ẹnu náà kọ́ ló ṣe é gbàgbọ́ o, ṣùgbọ́n ẹ̀mí inú mi, ẹ̀mí bẹ́ẹ̀ bá ń báyà ìsọ̀rọ̀, ẹ̀mí inú yóò mọ̀ sọ fún yín pé ah, èèyàn rè. Ìyá wa Riskat, ẹ mọ́ bínú, àwọn ọ̀rẹ́ mi ń sẹ́ o. Ṣùgbọ́n yàtọ̀ sáwọn nínú ẹbí tèmi gan ti jáde, mùsùlùmí alálàáfíà pọ̀ ń bẹ, ó pọ̀. Ẹ mọ̀ jẹ́ àmọ́ kó gbogbo wọn pọ̀, ṣùgbọ́n àwọn oníjàgídíjàgan yẹn là ń bá wí. Ṣùgbọ́n nǹkan kan tó kàn bàjá ò jẹ́ tápà ẹ̀ gùn ju tán lọ́nú ọ̀rọ̀ Islam ni wípé kódà kẹ́ mọ́ báwọn oníjàgídíjàgan bí àwọn tí ò sọ oníjàgídíjàgan gan, ara ó mọ̀ táwọn pé ẹ̀sìn àwọn ìfẹ́ kéèyàn tẹnu bà ẹ̀sìn àwọn n tó fà á lórí ọ̀rọ̀ tí oníkùránì á sọ òdodo ọ̀rọ̀ mi o, àwọn kanjú abẹ́ ń kó ẹ̀yin onímọ̀, ẹ̀yin mùsùlùmí náà ẹ̀ múra, ṣùgbọ́n àkànjọ abẹ́ ń kó ẹ fẹ́ gbọ́n tí wọ́n sọ lórí ẹ̀. Ọlọ́run ni, Ọlọ́run ló fọ̀rọ̀ sí alẹ́ nu, àìkàn déédéé lanú sọ̀rọ̀. A lè fẹ́ bá a bá dénú àkójọpọ̀ ròyìn kan tó bá ní àwọn sọ mọ́, a sọ fún yín pé ó dà, á postpone ẹ as the spirit lead ni, ká sì ní sísọ lórí ẹ̀ lónìí, yóò tún bá wa sọ. Ó dà, à ń bọ̀ ń bẹ̀ lórí ọ̀rọ̀ ti máàlù yẹn, à ń bọ̀ ń bẹ̀ torí ó kan ọ̀rọ̀ yìí kọjú sí oníṣẹ̀ṣe, ó kọ̀yìn sí mùsùlùmí ni. Ẹ wàá wò bóyá bẹ́ẹ̀ náà láwọn àkó ń bẹ́ o. Á tara ṣàṣà á dé orílẹ̀-èdè Chad, níbi tá a ti gbọ́ wọn ní àwọn afurasí Boko Haram wọ́n rè ṣe ìkọlù sí ilé ààrẹ ìjọba Chad. Mo ló ti tó bẹ́ẹ̀, wọ́n wọlé tọ̀ ọ́. Kẹ́ ẹ bá mọ̀ wípé àwọn Boko Haram yìí kì í ṣe wípé bóyá Nàìjíríà nìkan náà fẹ́ fèsì o. Ìlú tó bá ti ṣe é gbà, torí orúkọ wọn lára àwọn tànà tán sọ wípé wọ́n yapa kúò, tán sọ pé wọ́n ju àdó olóró lánàá, ISWAP, tán sọ wípé Islamic West Africa Province nkankan ló kọ wọn, acronym wọn, àpèjẹ wọn, ibi tán ti yọ nìyẹn. Ara Boko Haram náà ti ya kúò. Wọ́n fẹ́ gba West Africa ni, wọ́n fẹ́ tàn wọn náà. Ebi China làwọn èèyàn fojú sí, àwọn èèyàn fojú sí France, àwọn èèyàn fojú sí USA, Germany nkankan, wípé bóyá àwọn náà tún fẹ́ wá túnjọba wọn mójú kúrò ní ara Nàìjíríà àtàrà West Africa. Ṣùgbọ́n ẹ kò ń bẹ̀ lábẹ́lẹ̀, àwọn tó fẹ́ gbà gangan làwọn oní jihadist, tó sì jẹ́ wípé àwọn Iran gangan, Palestine, àwọn gangan náà ń penetrate. So wọ́n ti sí ojú yín sí ara àwọn West, South, China nkankan ẹ̀ẹ̀kan mọ̀tún wá kó Áfíríkà lẹ́rú o. Àwọn Àràbù ìgangan náà fẹ́ kó Áfíríkà lẹ́rú. À ń bọ̀ mbẹ́, àmúròyìn wá fún yín lónìí, kò ní dọ̀là. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì, ká tó wá mọ́ ká ẹsẹ̀ rẹ̀ ńlẹ̀ pátápátá, òun láti gbọ́ o tán sọ wípé àìmọye dúkìá ní iná jó, iná kọrin, ó gba máìkì, ó ṣe so fún wọn ní Amẹ́ríkà. Ló fa iná yìí? Gbogbo ẹ̀yin tí wàá tẹ̀ wá ń bẹ́ẹ̀, ẹ̀ ní rí jàǹbá náà o. Ọdọọdún, kì í ṣe bẹ̀ nìkan, Australia ní o, even gan across Europe, àwọn nǹkan kan tó máa ń pè ní wildfire mọ̀ sí máa ń jànú. Ẹ wàá máa wò pé kí ló múná wá, kí ló laná. Aláṣọ bóra gan ń sáná bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n máa sáná àti sọ̀rọ̀ ẹ̀rí lórí bíi static electric, àbí kí náà ń pè, electrostatic náà ń pè, Aṣọ òbúra nù lé gan mọ́ sáná. Ẹ mọ́ ni mo sọ fún yín o. Ó rẹ̀ yá kò ń bẹ́ o. Ní báyìí, á wà á káde gbogbo àkórí ìròyìn ńlẹ̀, á wà máa wọnú abala tí ó mọ̀ kàn lọ, abala sáná wọlé láàmú wọ̀ lọ báyìí. Mo rò pé àti kógojá lórí àwọn àkórí ìròyìn. Bẹ́ẹ̀ ni, àti kógojá. Ní báyìí, já wọnú abala sáná wọlé lọ. Ó yẹ bá ń ṣe cheese. Àwọn bàbá bàbá náà ti ń jọ ìwà nísìnyí o, wọ́n ti ń ṣe cheese mú sí olóòṣà. Inú ní kẹ́ ẹ pé olóòṣà sí o. Ẹ ṣe mú ṣín ọ̀gá yóò bá pé mú yóò ṣẹnu báyìí ṣín ẹ̀yìn yẹn náà ni mo fẹ́ rí ń ta olóòṣà. Inú ní kẹ́ ẹ pè sí. Ó yẹ bá ń sáná sí wọn lójú, ẹ bá ń tẹ kámẹ́rà sí wọn. Ẹ ó dà àkọ́kọ́ nínú abala sánáwọlé lónìí, ibi táwọn lọ tààràtààrà. Ó náà ní ti àwọn àlùmọ́jèrì ó tá a rí tí wọ́n ní wọ́n ń kó bọ̀ láti Kano. Mo ní à kí ni àwọn tàlùmọ́jèrì ìtún ti wá jẹ́? Ibo náà ń kó wọn lọ? Kí gangan ni láàrí já? Kí ni kókó lórí àwọn àlùmọ́jèrì? Ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí ni Ọbásanjọ́ lọ sí ọ̀dọ̀ wọn nílẹ̀ Haúsá. Ó pàkíyèsí wọn sí wípé àwọn ọmọ alálùmọ́jèrì tẹ̀ ń breed, àwọn ọmọ out of school tẹ̀ ń breed, ṣé ẹ̀ ronú débi wípé àwọn ọ̀daràn lẹ̀ ń dọ́gbọ́n breed fọjọ́ iwájú yìí? Ọbásanjọ́ ó sọ bẹ́ẹ̀ pé ọ̀daràn làwọn tẹ̀ ń breed fọjọ́ iwájú yìí. Bó lẹ́sẹ̀ mọ́ breed ọmọ tó yẹ kó lẹ́tọ̀ọ́ sí school kò lọ school, ọmọ tó yẹ kó kọ́ sí ọwọ́ kò kọ́ sí ọwọ́, wọ́n mọ̀ gbábọ́ kiri, tó tún wá jẹ́ ideology Islamic lẹ́ fi ń breed wọn. Náà bá ní àwọn kan ló mọ̀ ń kó wọn lọ o láti Kánò lọ́ọ́ bó. Mo sì gbọ́ pé wọ́n máa ń kó wọn káàkiri ni, wọ́n á pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Wọ́n lè kó bíi 1,000 sínú truck, wọ́n á wá máa já wọn lẹ̀ káàkiri. Kì í sì ṣẹlẹ̀ Haúsá nìkan náà máa kó wọn lọ. Wọ́n lè já 100 sẹ́kọ̀ọ́, kán já 50 sí Ọ̀ṣun, kán lè já 200 sí Èkìtì, ẹlẹ́ẹ̀fẹ́ lẹ́kìtì. Wọ́n ti ń pín wọn káàkiri. Wọ́n sì wá ń pín wọn káàkiri. Ẹ̀mí àlùmọ̀jèrì náà ti ń rìn káàkiri, wọ́n ń wander around nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ ni bàbá wa Sunday Igboho ṣe ń pariwo tipẹ́tipẹ́, ṣùgbọ́n ojú àwọn èèyàn ti wá ń jà báyìí, pàápàá jùlọ àwọn olóṣèlú. Ẹ̀gbọ́n Mákindé, ìyá wa Rísíkà tó tiẹ̀ ní sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ká mọ̀ wo weekend, Ọlọ́run ó bá wa sí. Ayé ní kì í ṣe àwọn èèyàn ti sọ̀rọ̀ gan-an, wọ́n ti pàkíyèsí mi sí òṣè live show ni, kí ló dé òṣè show ni? Mo ní ẹ wo ààyè ni, àti wípé ìgbà míì ọ̀rọ̀ ó wà kò ní sáàyè, ìgbà míì ààyè ó wà kò ní sọ̀rọ̀. Ọjọ́ tí ààyè àtọ̀rọ̀ bá ti wà. Àti pé mo tún wá ń rí pé live show yìí náà àìrè èèyàn ń bẹ. Ìròyìn lẹ mọ́ fẹ́ gbọ́, torí ẹ̀ náà lèmi náà ṣe ń infuse ẹ̀ sínú ìròyìn. Bóyá kára wọn sọ jẹ́jẹ́ nínú ìròyìn wa. Bá a bá ṣe live show ní ìsìn, time difference nǹkan kan, ṣùgbọ́n bá a bá ṣe ìròyìn, àwọn èèyàn ti mọ̀. Ìbá ṣe USA lẹ́wà tí time ti difference sí àwa ti Europe, tó difference ti Nàìjíríà, àwọn èèyàn ti mọ time tán ń wo ìròyìn. Bí ó pẹ́ jù 10:30 p.m. Nigerian time, oníkálukú ó mọ̀ fi ní Yorùbá time, yóò mọ̀ fi Yorùbá time calculate ẹ̀. Torí ẹ̀ ni bóyá torí ẹ̀ la ṣe ń rérò ń bẹ̀. Ìgbà míì bàbá ṣe live show, àwọn tí Amẹ́ríkà lè mọ̀ ìjì àmọ́ dọ́gbọ́n dúró àwọn kìíní yẹn ó máa ń, ṣùgbọ́n èèyàn ò ní ká mọ̀ ṣe live show, kì í ṣe excuse o. Àyè ni o, á wà àyè sí lágbára Ọlọ́run. Ṣùgbọ́n inú wa ń dùn wípé gbogbo ohun tí bàbá Sunday Igboho ń pariwo lé lórí náà, ó ti ń kan àwọn aráabí, ó ti ń kàn wọ́n léèwọ̀ báyìí, ó ti ń kàn wọ́n lára. Mọ̀kànmọ̀kàn lóye nǹkan, Yorùbá ló sọ bẹ́ẹ̀, ó ti ń kàn wọ́n báyìí. N tó mú irú Ṣèyí Mákindé yẹn, odidi gómìnà tó ń sọ pé Boko Haram ti wọlé Yorùbá, àwọn yòókù ò sì dá sí. Àwọn West, South West governor yòókù wọ́n ṣe meeting. Ó yẹ kán ti pé meeting pàjáwìrì pàápàá, wọ́n ń wòran. Ó dá o nínú ìròyìn sánáwọlé ètò ní ẹjá wá fi fọ́nrán ibi tí wọ́n ti ń kó wọn kiri. Àwa gbọ́ wọn ní Kánò náà ti ń kó wọn bọ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá dá wọn dúró náà bá tì wọ́n mọ́lé. Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ ládùúgbò nìyẹn o, ẹ má bínú o, àwọn onífanfanfan, nǹkan kan ti ṣẹlẹ̀ nù, ẹ sá kọjá lọ. Lọ́rọ̀ kan, wọ́n ní wọ́n bá kó àwọn ọmọ àlùmọ́jèrì náà bá tì wọ́n mọ́lé. Ẹ mọ àwọn tó fẹ́ gbà wọ́n lẹ̀, àwọn senator bí tí mo ti wá ní ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ lọ́jọ́ sí. Àwọn senator wà ń bẹ̀, wọ́n tọ́jú wọn o, wọ́n wá school fún wọn o. Mo ti ẹ̀gbọ́n wọn ní Ṣèyí Tinubu náà, wọ́n kọ́ ibì kan fáwọn àlùmọ́jèrì ní lẹ́kọ̀ọ́ pé kí wọ́n ború ń bẹ̀. Ó mọ̀ ga o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, àyàbá nìyẹn.
Ẹ bá ń tẹ fọ́nrán yẹn sí i ká wò bí àwọn senator yìí bí wọ́n ṣe ń dúnkòkò mọ́ àwọn ọlọ́pàá wípé kí ló dé, ẹ tú àwọn ọmọ àwọn lẹ̀, ibo lẹ̀ ń kó wọn lọ, láti bo síbo, kí ni iṣẹ́ wọn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ ìtumọ̀ àlùmọ́jèrè, ṣé Hausa name ni àbí Arabic name? Ẹ bá ń kọ sínú comment section. Ó yẹ bá ń tẹ́sí ilé agbára ẹja wo fọ́nrán ibi tó ti ń kó wọn jẹ bíi màálù.
Today I have a call from one of my local government that there are some people or some small children leaving Kano to Nasarawa State for Almajiri, and police stop them and start asking them a question, take them to Asokoro police station. Therefore, I met them at Asokoro police station, asked them a question, and I realized that they all know me, and I know their mission is to go for Quranic education. Then they transfer them to police headquarters, and after interrogation and the questions, then we now agree that they will release them to social welfare of the FCT. Then they release them to me to take them back home.
So do you know the parents?
Quite all right, quite all right. All of them know me. All of them know me. When I go to Asokoro police station, they all start calling my name and they feel happy because definitely they knew that I came to rescue them.
But sir, why would they leave Kano to another state for
This is the question I am asking. You know, naturally, it is in our own culture, in our own tradition. Now we are in transition. We want to change the narration, and you need to do a lot. We need government intervention. We need society intervention. And we need individual parent intervention to stop it. Let us devise another way of teaching Quran. And of course, we are achieving in doing so.
Are you worried that this J5 bus can convey 59 children?
I am not happy. That is the reason why I rushed to the scene, and we have agreed now that we are taking them back to home, and I will speak with their parent and the leaders of their community. Definitely, there must be a change, but I keep repeating it. It is the responsibility of the parent, the responsibility of the society, and of course, government. We must put our head together and stop this kind of system.
Okay, for the suspects, what are you recommending?
Nobody is suspecting them.
No, The adult.
Remove it from your mouth.
What message do you have for parents that allow their children to
Then they need to understand Quran, how it is, and the teaching of our noble prophet. The boy or the baby or anybody under 18 must be under the care of his parent. As a parent, you must take care of your children up to the age of 15. It is mandatory. Definitely, you must do it. Of course, it's necessary for you to teach them Quran and Islamic knowledge, but you must do it in tandem, in accordance with the teaching of the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam.
The person that conveyed them here.
They are not conveying them to Abuja, he is conveying them to Nasarawa, which is very normal. It is usual.
How normal it is, sir?
What do you want? Are you not in Nigeria?
I'm a journalist. I just am asking questions.
It is normal. Almajiri. Everybody knew that there is Almajiri system, which we are doing our best.
59 people, 59 children.
What are you taking me? What are you telling me then? What are you telling me? Are you a journalist or you are what?
You don't do that.
Da wayansu shugabanni irin na Muslim Muslim ticket naka, saboda kuwa kai kana yi ne kowa naka ne. Amma abin daɗin, Allah ya sa har yanzu kana da rai kuma kana faɗa ana ji. Mu watakila ka ɗan ji furce-furce tsakaninmu da shugaban ƙasa Tinubu, da gaske ne ba ma shiri da shi, saboda 'yan uwanmu suna shan wahala, mu ma gwamnoni muna shan wahala sakamakon abubuwa ƙudurori da ya kawo wanda baya sauraron mutane, kuma baya ji baya gani, abin kamar zai halaka mu al'umman Arewa da al'umman Najeriya. Misali, abin harajin nan abu ne na ilimi da hikima. Gwamnati ba ta rayuwa sai da kuɗin shiga. Idan aka tattoshe hanyoyin shigan gwamnati, zaman nan ma ba za mu iya yi ba. Mu kuma Arewa mun san mun yi sakaci, mun raja akan gwamnatin tarayya inda ake rabar haraji. Kuɗi da ake samu na mai baya shigowa ba saboda ana biyan bashi da shi. Idan aka ɗauki aljihu ko shigan haraji wa jihohi irinmu, to za a wahala ninkin ba ninkin. Shi yasa muke buƙata, dama na son tashi takanas ta Kano in zo same ka. Wataƙila kana ɗaya daga cikin wanda kake magana wa shugaban ƙasa ya ji. Ba rashin kunya ba ne, ba izgilanci ba ne, ba raina kama ba ne. Abu ne na shugabanci muke gaya wa shugaban ƙasa abubuwan da yake ƙudurawa ba sa aiki. Kuma muna buƙatar irin ku, dama Allah yana hore mana irin ku a cikin al'umma, wanda kowa nasa ne, kuma za ku tursasa kowa kamar yadda za ka tursasa ni. Wani abin ma da muke shiru, kai ne linzamin. In ba haka ba, mu a siyasa Komai sai mu kudunduma ashar ma. Amma ganin cewa mu 'ya'yanka ne, ba za mu yi abin kunya ba, wanda mun zo za mu rasa yadda za mu sa kanmu, saboda kai baka da halaka da irin wannan, kuma kana da kyakkyawan tsammani wa kowa da kowa. Kuma kamar yadda na ce, har yanzu mun yi takunkumi ma kanmu bisa kyakkyawan tsammanin cewa irin ku za su yi ƙoƙari su gyara. Ba ma nufin cin mutunci da yanke ƙauna, amma jagoranci ne ya samu muke yin abubuwa da muke faɗi saboda a saurare mu, a gyara. Gyara kayanka bai zamanto zauna mu raba ba. Dama zan zo tun da kai magana cikin jama'a, shi yasa nake yi. Kana ɗaya daga cikin wanda zaka ce Kauran Bauchi kar ka sa ka ce komai, wallahi zan yi shiru, amma nauyi yana kanka saboda kai ne uban ƙasa, kuma ba wanda ya yi ma wayannan mutane abin da ka musu, abin da ka mini, abin da ka yi wa Abba a Kano da sauran mu iri iri, kuma duka muna sauraron ka. Muna godiya. Allah ya ƙara maka lafiya, Allah ya ƙara maka tsawon kwana, kuma Allah ya ƙara maka kima.
Lẹ́yìn náà ń gbọ́ o tó ń ranjú bí ojú àgékù ejò. Wọ́n ju bọ́ǹbù l'Àbújá lánàá. Ẹ̀ ń kó àwọn ọmọ ilẹ̀ Àbújá, ẹ̀ ń sọ̀rọ̀ Kùránì. Nàìjíríà sì finá sórí òrùlé sùn, wọ́n jókòó sórí timing bomb. Yóò tó yé wọn, àwọn ọmọ tán ń lò tán fi ń dáràn rèé náà, Boko Haram, àwọn ọmọ tí ò níṣẹ́, ó wá ranjú, ó sáré wá, ó sáré wá gbà wọ́n, òun kó wọn lọ Nasarawa. Aláòbí wọ́n rànjú pa ni kó wọn gbọ́dọ̀ tún àwọn ọmọ yẹn lẹ̀, wọ́n gbọ́dọ̀ tún wọn lẹ̀.
Hours. A team led by Deputy Superintendent of Police Sauki Umar intercepted a white Peugeot J5 with registration number KM 23283 ZJ along Abuja Kano route. The vehicle was driven by one Ali Ibrahim, a male resident of Kano State, accompanied by his motorboy named Al-Azan Ibrahim, also of Kano State. The bus was found to be transporting 59 male children aged between 4 to 12 years old. Preliminary investigations revealed that the children, who came from different families, were being transported by one Idris Usman, a male resident of Nasarawa State. He traveled to Kano State to convey the children en route Nasarawa State under the pretext, or according to him, for training them. This incident has been classified as a case of suspected child abuse and trafficking, given the circumstances and the absence of proper documentation or parental consent for the movement of the minors. At present, the suspect, the vehicle, and all the children are with us while a thorough investigation is underway. The police command is working closely with the FCT Social Developmental Secretariat, the SCD, to ensure that the children are safely reunited with their families and to bring all those involved in this to justice. I want to reiterate our commitment to protecting vulnerable groups, particularly children, from exploitation and abuse, in line with the Child's Rights Act of 2003. Ladies and gentlemen, I present the children for you to see, and all of them were recovered from a bus, all cramped together like sardine in the bus. All of them brought in from Kano. We are working with the SDS to ensure that they help us to take custody of the children while the Federal Capital Territory government make arrangement for the transportation of these children back to where they are brought from. Thank you so much for listening.
Ẹ wo, kéèyàn kankan máa pàjá lọ́wọ́ fáwa ní kan abuse of kí tẹ́ bá ń wá abuse, ibi tó ti ń abuse ọmọ kékeré, ẹ lọ ibi tó ti ń kó wọn bọ̀. Kò síbi, kò sílẹ̀ Haúsá tẹ́ ẹ dé tẹ́ ní bá àlùmọ́njèrì mbẹ́. Tẹ́sẹ̀ mọ̀ pé wọ́n abuse àwọn àlùmọ́njèrì ni. Tẹ́sẹ̀ mọ̀ ní àná ń fa àwọn ọmọ yìí ṣẹ̀ṣẹ̀kúṣe, wọ́n ń lò wọ́n ń lòkulò, ẹ̀ ń sọ pé wọ́n abuse kinní kan. Àná abuse àwọn ọmọ yìí o, ṣùgbọ́n ó kọjá pé wọ́n kàn fẹ́ kó wọn ṣe child trafficking. Eléyìí kọjá pé wọ́n gbọ́mọgbọ́mọ. Eléyìí wọ́n ń lo àwọn ọmọ yìí fún nǹkan ni. Ẹ mú wọn dáadáa. Ọbásanjọ́ náà sì ti sọ, ó ní àwọn ọ̀daràn ọ̀la, ọjọ́ ọ̀la rèé. Ọmọ tá a sì tá a bí tá a kọ̀ ní ògbélé tá a kọ́ tà. Ọmọ tá a bá kọ̀ tá a kọ̀.
Daga Kano nake ƙwarai kuwa, kuma za ba Abuja za mu tsaya ba, Keffi za mu je mu. Keffi ma Sabon Gida nan muke zuwa.
Na je ya kai sau 18 Sabon Gida.
He said he's taking them to Keffi, and even in Keffi, he's not going to stay there. He's going to one village called Sabongida. He said he has been there for more than 18 times. Motoci nawa kai amfani da su na ɗauko yaran nan?
Mota ɗaya ne.
Only single vehicle he used to find. Bacin ka koyar musu, me kake yi da su bacin ka gama koyar musu?
Muka koma gida, kowa yana zuwa gaban iyayensa ne.
But after he teach us, he will carry them back to their parents. Children that he has ever carried to come with them.
Ó dáa náà lẹ ti rí yẹn oní pápápá ìròyìn sáráwọlé tí ó mọ tẹ̀lé báyìí. Ibẹ̀ nínú ìròyìn sáráwọlé láti mú ìròyìn ti mínísítà fún ìsọ̀rọ̀ǹgbèsì ní Nàìjíríà, ìyẹn communication àti digital economy, Tìjàní, tó sọ̀rọ̀ lórí àwọn telecoms tán láwọn fẹ́ fi 100% tariff kún owó àwọn, ṣùgbọ́n tí network wọn poor, tí ìyá wa kan lánàá tó sọ̀rọ̀ sí wọn pé àwọn ò ní gbà. Mínísítà náà wá ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ti ti mic sí lẹ́nu pé ó yá, ọ̀pá mic rẹ̀, ìwọ náà sọ̀rọ̀ sí. Wọ́n ní òun náà wá ní àmú fọ́nrán tó ti sọ̀rọ̀ wá o, ṣùgbọ́n ẹja sáré sọ tó sọ ní Yorùbá. Ó ní wọ́n máa fowó kún tariff o. Ó ní ẹ̀rí mọ́ gbáradì, ẹ̀rí múra lẹ̀ o. Ó ní ṣùgbọ́n ìyẹn owó tẹ́ fi ń ra recharge card, data, ó ní ṣùgbọ́n kò ní jẹ́ ìdá 100 yẹn mọ́, ìyẹn 100%. Mínísítà fún communication àti digital economy, Bọ̀dàbọ̀sùn Tìjàní, ló sọ bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni kì í sàn nìkan o, director NCC náà gbóhùn sí mic, òun náà sọ̀rọ̀. Àwọn àtẹ̀sí kí ló dé tán ṣe gbà wípé wọ́n fowó kún àti pé èlò náà fẹ́ fi kún. Wọ́n ní kì í ṣe 100% mọ́, àti pé bóun náà ṣe fẹ́ ṣe tí wọ́n máa rí dájú wípé service àwọn ará bíi kò poor mọ́. Ó yá, ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ mùsùlùkùn. Bá a bá dé, a wà mọ́ continue nínú àkójọpọ̀ ròyìn.
Commission a study that has helped us to look at how do we drive the sustainability of the sector without inflicting any serious pain on our people. But also, even where we find pains, can we find ways to mitigate this pain so that people don't feel it that much? So that's what this is all about. And yeah, tariff will go up. That's the verdict, but it won't be by 100%.
We've heard the agitations from Nigerians for better quality service. Now, we as the regulator, we've put in place a number of instruments and tools. The first one is we've revised our quality of service regulations. So we are now bringing the entire value chain into scope for compliance with quality of service.
According to the government, the next round of discussions is expected to take place in 2 weeks, after which the working committee will present its final recommendations on the supposed increase.
Need to ensure that as a sector that we get our hearts together, ensure that from the regulation side that we put the right regulations in place that can ensure the growth of this sector, ensure that we continue to contribute to job creation, but also enabling other key sectors in the country as well. This is what this conversation is about.
Discussions we had today with the industry stakeholders, it was really about trying to shift our mindsets and our focus just from the tariff increase. It was more about the sustainability of the industry itself. Like the Honorable Minister said, it is not, I wouldn't even say it's not likely, we are not going to approve 100% tariff increase, but you should hear from us within the next week or two.
Leading
Ó dá ẹ̀ka àbọ̀ padà náà lẹ́ti gbọ́yàn ní pápá àròjọ mùsùlùkùn àyá. Ó yá, abala comment section, abala àwọn olólùfẹ́ wa ló kàn báyìí. Ìwọ náà ló sì ṣe atọ́nà wa. Ó yá, ní pápá àpàbọ̀ wájú kó wá mọ̀ wà wá ń so ó, àwa náà wà lẹ́yìn rẹ̀. Ọlọ́run sì wà pẹ̀lú gbogbo wa o. Bá a bá padà dé, a wà mọ́ wọnú agbami ètò gangan. Ó yá, àyá bẹ́lẹ̀ kó o bẹ́ sírí kó o sì bẹ̀ síṣẹ́. Ó dá àwọn kí káàbọ̀ sínú abala comment section ní pápá ní àròjọ musológun àti Yẹmí Ìgè. Wọ́n ní, "Ah, what kind of government is this? Àwọn people yìí wicked, oh my God, orphanage children for that matter." Èyí ga o. Àwọn OPM tán wó ṣọ́ọ̀ṣì wọn àti school tán dálẹ̀ fún àwọn ọmọ aláìní bàbá àti ìyá ń náà sọ. Àti Mojísọ́lá Akínbọ̀bọ̀lá, wọn ní ẹkú iṣẹ́ ọ̀gá àyà àti àyà. Dr. Victor Ọláìyá ni ó kọ orin àkọwọlé tèmi. The wicked teacher should be punished, though I don't wish that she should be. Pé àwọn òwìṣ kan fi hàn sẹ́wọ̀n. This won't be a deterrent to other teachers. This wicked act had been on since the days of yore. Ó ga o. At Rahimi Yusuf, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby Àbọ̀rúbọ̀ yóò say no to Sharia court in Yorùbá land. Sharia law ní Yorùbá nation now now now. Yóò dáa fún bàbá wa àti kóòtù náà ti lọ sẹ́ẹ̀mù náà nìyẹn.
At Elizabeth Babájídé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ojoojúmọ́ là ń gbádùn yín o. Ẹni tí ó kọ orin yẹn ní Dr. Victor Ọláìyá. Wọ́n tẹ love sí ọ̀dà fún yẹn gbà o. @Bọ́lájí Bentai, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ètò, Ọlọ́run ní tò, ẹ kú iṣẹ́ takuntakun. We always gbádùn your program. Love, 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 chilling. Wọ́n bú sẹ́rìn. @Samuel Ọlátúnjí Àjọsẹ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọdún 2025 yá àyàbò fún gbogbo wa o. Orin àkọwọlé wa tòní láti ọwọ́ Dr. Victor Ọláìyá, regards to àyà o. Gbogbo yín lẹ́mọ̀ ń gbà kìíní iṣẹ́ jíwèé ara yín wò ni. @Abigail Oyelọlá Onífádé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby adẹ́rìn pòṣónú, ẹ̀kú iṣẹ́ takuntakun. Kò sí iṣẹ́ tí àgbèrò ń ṣe àfi wàhálà àti jàgídíjàgan. Ọ̀rọ̀ lẹ sọ o. @Ààrẹ Joseph ń Dr. Victor Ọláìyá ló kọ orin tòní from Pastor Ààrẹ Joseph, Abidjan, Côte d'Ivoire. Yóò dáa fún yín, olùṣọ́ àgùntàn wa. Ìyá wa Mercy Brand, àwọn yèmí ní Netherlands, wọ́n ní obviously Nigeria has expired. Time for Yoruba Nation, 100% in support. You're blessed for creating awareness, ọ̀gbẹ́ni Bobby. Love, love, love. Mo rò pé ẹ̀ ní fi love sí ní bá bínú sí. Bẹ́ẹ̀ náà ni @Monisola Rahman, wọ́n ní ara problem tó wà lẹ́kọ̀ọ́ ní iye o, 65% tíṣà tó wà lẹ́kọ̀ọ́ Ìgbò ni wọ́n. Ibi tí wọ́n fi òṣèlú bá wa dé nílẹ̀ Yorùbá nìyẹn o. Ṣé pé Ìgbò ni woman yẹn? @More Adéyẹmọ, wọ́n ní this is a modern and decent agbèrò. Àbí òórè ìsàgbèrò ntòròntò. Àti awàdàn Cass Lamidi, wọ́n ní àgbèrò wo ibi tó ti ń bọ̀, ó wo ibi tí Ọlọ́run gbé òun bọ́ lọ́wọ́ ẹ̀mí jàgídíjàgan, ọpẹ́ ló fi dá fún Ọlọ́run. @Ọláìyá Ayọ̀ọ́lá, wọ́n ní the International Children Abuse Protection Organization, UNICEF, should see to this. No wonder the little boy is not an evil woman's child. Wọ́n ní kì í sọmọ rẹ̀ o. N tó sọ lèmi mọ̀ fi ṣe àkàwé ọ̀rọ̀ lánàá. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti ní ọmọ òun ní ó kàn ń ṣàkàwé ọ̀rọ̀ ní òun gangan kọ́ ló dẹ̀jẹ̀ sí lójú, torí ẹ̀ ló ṣe ń gbàǹgbàjú. Ṣùgbọ́n ó yẹ kí òbí àwọn ọmọ yẹn náà mọ̀ irú ọjọ́ tó nà yẹn. Tọmọ yẹn bá délé, yàtọ̀ sí pé mood ọmọ yẹn máa change, ó yẹ kán wojú ẹ̀, kán dẹ̀ rí. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́tìlọ́lá Kọ́mọláfẹ́, wọ́n ní ó ṣe ní láàánú pé òkùnkùn àti ẹ̀jẹ̀ ni wọ́n fi ń ṣe ìjọba Nàìjíríà, ṣùgbọ́n àwọn ènìyàn ò fura. Tí ẹ bá ṣe àkíyèsí, kò sí ọjọ́ tàbí ọ̀sẹ̀ kan tí ìṣẹ̀lẹ̀ búburú, ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀ kò ní ṣẹlẹ̀ ní Nàìjíríà. Nàìjíríà ti wọ́n one chance. Wọ́n ní àdúrà ni pé kí Ọlọ́run gbà wọ́n lọ́wọ́ àwọn fárá orílẹ̀-èdè náà. Ibà kéde òmìnira Yorùbá nìkan ní ọ̀nà àbáyọ o. Ìwọ àti àyà, ẹ̀kú iṣẹ́. Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ o, àwọn ò ṣe nǹkan kan o. Bẹ́ẹ̀ náà ni àti ara Mary Àlàmú ní ẹ̀ka alẹ́, ọ̀gbẹ́ni Bobby àti àyà, ẹ̀kú iṣẹ́ ìlú. Orílẹ̀-èdè Yorùbá Nation máa bọ́ sí wa lọ́wọ́. Àwọn fárọ̀ adílé lọ́wọ́ aniláyé, Ọlọ́run tójú wọn mọ́lẹ̀. Ọlọ́run máa ṣàtìlẹ́yìn fún bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n dúró fún wa bíi Mósè tí àti olóyè Sunday Ìgbòho òòṣà tó dúró fún wa. Mósè, Ọlọ́run máa gba ẹ mọ̀ bá ń kọ́ kínní dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọlọ́run máa gba ọwọ́ wọn ṣàṣeyọrí náà fẹ́ kọ́ láti gba Yorùbá Nation jáde ní àṣẹ Èdùmàrè. Àmín o. Love, love, love my country Yorùbá. Ẹ̀yin nìkan kọ́ lẹ love Yorùbá, gbogbo wa ni yọ̀ọ̀dà fún ìyá mi. Bẹ́ẹ̀ náà ni àtàríkúyẹrí Àkànjì, wọn ní Mr Bobby, ẹ̀kọ́ ètò. Ọlọ́mọ ni ẹ mọ̀ wọ́n kí mi ẹ̀kọ́ ètò mọ̀ kí mọ̀ mọ̀ tó wọn ò tó nǹkan kan o. Wọ́n ní Adéolú Akínsànyà alias Abá Ètò ló kọrin yẹn o. Bàbá wa Dr. Ọláìyá lọ́mọ kọ, ṣùgbọ́n ẹgbà. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Morohun Adébọ̀ ẹja ọ̀sùn ó yá Morohun tó dùn. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́, wọ́n ti fi tòótọ́ sí ogbó ẹ̀yìn tẹ̀ ń lo ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n. Wọ́n láwọn ti fún yín, àwọn ti yọ̀ǹda. Wọ́n bú sẹ́rìn, wọ́n ní oh my God. @Esther Ọdún tán, wọ́n ní Ṣèyí àti Ọ̀ní ló wà nídìí ọ̀rọ̀ yìí o, ẹ lọ bẹ̀ wọ́n o. Ọlọ́run ó bá wa bẹ̀ wọ́n. @Modinat Solomon, ìyá mi dáadáa, wọ́n ní lẹ́gẹ́ mosquito kì í tún ṣe lẹ́gẹ́ mi àmì mọ́, might still be in Nigeria because we saw him spraying money like in December. Lágbo òṣèré rẹ̀ ó ga o, kàn mọ́ spray owó lọ. Ìbọn ló kọ èmi ọmọ Ṣèyí, èmi ọ̀rẹ́ ọmọ Ṣèyí Tinubu, èmi lẹ́yìn oríṣiríṣi. @Fọláṣadé Olúbùnmi, wọ́n ní orí òkè Olúmọ ṣé orúkọ bí mo fẹ́ rántí nìyẹn lábẹ́òkúta. Orí òkè Olúmọ, ara àwọn tourist center gidi ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn, nílẹ̀ Yorùbá ló sì wà. Ọlọ́run dá wa tán nílẹ̀ Yorùbá ni ó dá wa pé. @Olórí Eyoge, the only Olórí Eyoge of Ìjẹ̀ṣà land that I know, wọ́n ní Bobby Bobby ẹni mi Pàtàkì ọmọ ńlá ẹ̀sìn ìyá mi, wọ́n ní irú àdúrà wo wá nìyí o, pé kí ọba òkè sọ ọ̀sán dòru mọ́ wọn lójú, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀jẹ̀lú kó dàrú mọ́ wọn lójú ní jẹ́ bẹ́ẹ̀. But ṣá, tí a bá ro ọ̀rọ̀ náà dáradára, kò sí èpè tí ó pọ̀ jù fún àwọn ọlọ́jẹ̀lú. Ń ò tiẹ̀ ṣe pé mo kàn ṣe pé mo kàn fi ahọ́n tìsàlẹ̀ mo fi dí àjà ẹnu lókè ni, mo sì ní kọ́lọ̀ ń bá ń da gbogbo ẹ̀rọ mọ́ ọ lójú tí wọ́n ń pe ara wọn yín olóṣèlú. Igi dá ní ọ̀rọ̀ náà o ní gbogbo ọ̀nà. Ìyá wa tẹ love ránṣẹ́ sí ayọ́dà fún yín. Ẹ ṣeun ṣeun o, kó dàrú mọ́ wọn lójú jàre. Àwọn gan ti da nǹkan rú mọ́ ọmọ Nàìjíríà lójú. Bẹ́ẹ̀ náà ni at Fausat Garba, wọ́n ní ibà kéde Yorùbá Nation. Ṣe ìyá mi ò ń jẹ́ o. Èmi kò mọ iṣẹ́ tí agbèrò ń ṣe ní Nàìjíríà kọjá wípé wọ́n ń lọ àwọn awakọ̀ mọ́tò èrò lọ́wọ́ gbà láti gba owó tí kò tọ́ lọ́wọ́ wọn. With love from Chicago. Èmi náà nífẹ̀ẹ́ yín. Ìyá mi Riskat Adigun, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣe show lórí case àwọn Oríyọmí. Èmi náà ti mẹ́nu bà á, kí a tún lè gbọ́ public opinion lórí agbára tí Ṣèyí fẹ́ máa lò lórí àwọn tí wọ́n ń gba ojúṣe rẹ̀ ṣe, wọ́n gba ìṣe rẹ̀ ṣe. Ṣèyí ń play politics ni o, kì í ṣe àwọn tó kú ló ń gbìjà o. Ó yé wa o, ó yé wa jọ. Salam, love, love, love. Yóò dáa fún ìyá mi, yóò dáa fún yín. Òótọ́ lẹ sọ, á ṣe show lórí ẹ̀. Show tí ẹ̀ ti pọ̀ ńlẹ̀ tó yá sí. Bẹ́ẹ̀ náà ni at Fọlákẹ́ with Heart Angels, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹni tó kọ orin àkọwọlé tòní ní bàbá YK Dairo. Bàbá wa Dr. Victor Ọláìyá ló kọ. Ẹ ṣeun, ṣùgbọ́n ẹ gbà á fún mark. Bẹ́ẹ̀ náà ni at Stella ó ìyá mi dáadáa, wọ́n ní obìnrin yìí kì í ṣe abiyamọ o, abiagbagba ni ẹ rí, ó sì ń gbá ọmọ lọ́mọ lójú. Abiagba ni ẹ gbà lóòótọ́. At Shola Day, wọ́n ní she's not the mother of the boy. She later confirmed the boy is her friend's child. Àti àmì Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní yes o, one's environment matters, nothing like public nuisance. At Olúfúnkẹ́ Fájumọ́lù, ìyá mi dáadáa, wọ́n ní Bobby, Peter Obi is the best. Our armies is being wọ́n pa wọ́n daily basis. This got to stop. Let those boys go to. Ó mo sì mọ́ sọ, ó sẹ̀ yé mi ní o, ìdí tí YouTube ṣe mọ́ òdì àwọn comment kan rèé o. Gbogbo òyìnbó tẹ́ ẹ sọ yìí á ṣẹ̀ mọ́ túmọ̀ ẹ̀ ní YouTube. Bí mo ṣe rí eléyìí gan-an, mo ṣẹ̀ lọ wá jáde ni. Ẹ jẹ́ ká Yorùbá náà, wọ́n ní ìwà olè wọ́n pọ̀ ní orílẹ̀-èdè àgbáyé. Ọbásanjọ́, Tinubu regime ni wọ́n kọ́ wọn ní ìka gbogbo. Ẹ ṣe ìyá wa, yọ̀ọ̀dà fún yé wa. Gbogbo ń tẹ́ ẹ̀kọ́ yẹn náà yé wa, àkànlé kàlẹ́ ìbò ni torí YouTube. Àti mo ti lọ́lá Kọ́mọláfẹ́, wọ́n ní nípa ti Oríyọmí àti Naomi, ọba tó gba àwọn Hébérù mẹ́ta nínú iná ìléru ń bẹ láàyè. Ó dá mi lójú pé yóò gbà wọ́n o. Kí àwọn ọ̀tá wọn máa múra ìjìyà tiwọn náà nígbà tí àwọn náà bá dópin. Ẹ̀san wà o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Bẹ́ẹ̀ náà ni àtìtìláyọ̀ Oyèbánjí, wọn ní lódò ọba mọ́ mi dáadáa. Mo béèrè ẹ títí tí ṣì tí ṣì tí ṣì lẹ́ẹ̀mẹ́ta. Èmo wà ń bí mo ti wá wá o. Bọ́bì, mi ò rírú ẹ mọ́ o. Bọ́bì àṣetìlì ló wà eré yá yọ̀dà fún mi mọ́ mi kàn dá sínú ilé. Bẹ́ẹ̀ náà ni Adélẹ́yà Abímbọ́lá, wọn ní ẹkú iṣẹ́ àti ètò ìròyìn àṣálẹ́ lójoojúmọ́ yìí jáde. Ọ̀gbẹ́ni Bọ́bì, Èdùmàrè àtúbọ̀ máa gbé yín ró lágbára àláwùrà. Àmì ò àyà ń kọ́ àyà wà o. Bàbá wa Victor Láìyá ló kọrin náà o. Àṣé wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí Nàìjíríà ní at last ní Yorùbá Nation máa dé ilẹ̀ ìlérí láṣẹ Èdùmàrè láìpẹ́ láì jìnnà sí ni. Wọ́n bú sẹ́rì, wọ́n tẹ love sí a. At Fúnbọ̀ Òkúnáwọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, God bless you for your good job. Amen. Cheese. Yorùbá Nation no going back. God bless Yorùbá Nation. God bless you too. Francis, okay, wọ́n ní not again Bobby, all this your asamo, you're fantastic and fantabulous. Ó ní Fanta nù, ẹ bá ń gbé Fanta o. Bẹ́ẹ̀ náà ni àwọn náà ló continue, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi, my golden angel, ibà gbé wa dé ibẹ̀. Ọlọ́run ní mò ń gbé wa débẹ̀. Ọlọ́run ṣàánú wa. Ẹ ṣeun ṣeun, yóò dáa fún yín o. Mo ní wá yín tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni at Richard Ọmọkanramọ, wọn ní Mushin. Ẹ wá wo ohun tẹ́ fi síwájú ẹ sẹ́rìn lélẹ̀ sẹ́rìn àwọn ọkùnrin wọn mú ẹ̀rín rín tá a bá fi ti picture ti abala sánáwọlé tá a bá fi ṣe tiwọn. Ọpẹ́lọpẹ́ àwọn ìyá wa, ìyá wa Dorcas Jalóde, àwọn náà máa ń lead wa. Bẹ́ẹ̀ náà ni àti amòrò wọn Adébọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n, wọn bú sẹ́rìn, wọ́n tẹ love rẹpẹtẹ ní oláì mẹ́ta. Ẹ ṣeun tí ẹ kó gbogbo 32 mi síta o. À ń pín yín mọ́ra wa lọ́wọ́ ni because you're so wonderful.
Love you more. Èmi náà love yín gan. Ẹ rí tèmi náà tẹ ẹ love tí mo tẹ ẹ̀rín tí mo tẹ gbogbo ẹ̀ musa japọ̀ sókún. Bẹ́ẹ̀ náà ni @TimiTitus, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby wá yọ̀dà fún yín. The only one Bobby and Aya in the world. Ọlọ́run ni, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. God, the owner of the world, give us our own nation, the Yoruba nation, very soon in Jesus' name. Amen. Save yourself from the eyes weather in Jesus' name. Greet everyone for me. Ó gbọ́ ilé gbogbo ilé ló ń gbọ́. Ẹ ṣeun, yọ̀ọ̀dà fún yín. Bẹ́ẹ̀ náà ni @Rasheedat Abisola wa, wọ́n ní ibà analytical, ibà Ọlọ́run ló máa bá wa ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á bá wa bá Sàtánì wí. Àmín o. Adéolú Akínsànyà ló kọrin tèmi. Love you and Aya, Yorùbá nation now now by his grace. Wọ́n tẹ love sí a. Bẹ́ẹ̀ náà ni blessed 2025, God bless you o. Ẹ ṣeun ṣeun. Bẹ́ẹ̀ náà ni at ìyá mi Bísí Mákànjú Ọlá, wọn ní cheese, cheese, cheese. Mo ṣe ọlọ́ọ̀ṣà wọn bú sẹ́rìn ẹ̀hẹ́n. Wọ́n ṣe ń ṣe cheese rè wọn ọkùnrin ò mọ̀ ọ́n ṣe kọ́rẹ́ ìkẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ìyá wa. @Olúṣọlá Àyìndé Fákàyè, wọ́n ní Bobby, ṣé ẹ̀yin kò mọ ìwúlò àwọn agbèrò fún àwọn aráabí ni? Àwọn olóṣèlú máa ń lò wọ́n fún àjẹbánu, jàǹdùkú àti ìbò jíjí ló bá tán. Òótọ́ lẹ sọ o. @Mosúnmọ́lá Olíwo, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan, èmi náà ti ṣe àgbákò tíṣà kan nígbà ìwé mi. Gbogbo ọjọ́ tí mo bá rántí náà, èpè ni mo máa ń ṣẹ́ fún un, bí ó tilẹ̀ jẹ́ pé ó ti kú, ṣùgbọ́n èmi ò lè má rántí o. I love you, Bobby. I can't do without hearing your voice every day. Wọ́n tẹ love sí a, yóò sì dáa fún yín. N ò ní wáyé tí ìyá mi, ṣùgbọ́n ẹ dáríjì, ó ti bá tiẹ̀ lọ, ẹ dáríjì. Èèyàn iṣẹ́ ọmọdé. Bẹ́ẹ̀ náà ni @Michael Ikúforíjì, wọ́n ní ewé àbámọ́dá la máa ń fi sí àárín ìwé nígbà ìwé ní school. Ẹ̀ràn létí, ẹ ṣé o, God bless. Ṣé òun náà ló làwọn òyìnbó ń pè ní live of life? Ó dàpọ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni @Omítòògùn Dennis, wọ́n ní ẹ kú iṣẹ́ o, ọ̀gbẹ́ni Bobby. Ọlọ́run ní í ṣe wa kó àlàjọ ọdún tuntun o, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀, àmín o. Up Yorùbá nation, love, no going back. Bẹ́ẹ̀ náà ni @Adélẹ́yà Abímbọ́lá, wọ́n ní ẹ wò ó, ọ̀gbẹ́ni Bobby, ẹ̀sìn Ṣèyí Mákindé ti ń súnmọ́ etílé láìpẹ́ láì jìnnà ó, lágbára Olódùmarè, àyàfi tí kò bá jẹ́ pé abẹ́ obìnrin tàbí wọ́n fi abẹ́ gbé jáde nínú ìyá ẹ̀, nítorí pé ẹ̀tọ́ ẹ̀ ní láti tọ́jú àwọn mẹ̀kúnnù tí ń pa. Ó mọ̀ ga, àwọn abiyamọ ti bínú tán o. Ìyá wa Adélẹ́yà Abímbọ́lá, ẹ̀rọ ẹ̀rọ, ẹ mọ́ bínú tán, ẹ jẹ́ àmọ́ ohun tọ́lọ́run ó ṣe. Ọlọ́run ó pẹ̀tù sí gbogbo wọn lọ́kàn náà, kọ́sà ti tú àwọn olóore ilẹ̀ òun ní tiwa. Ṣùgbọ́n bí ó bá tètè túlẹ̀, àwọn abiyamọ ti bínú o. Bẹ́ẹ̀ ni @Dúpẹ́ Bello, wọ́n ní Victor Ọláìyá ló kọ orin náà, 1962 ló kọ́kọ́ kọ orin náà. Ọ̀gbẹ́ni Bobby ọba gbé wọn débẹ̀. Ṣé ó yẹ kí Mákindé máa pé ẹ̀kọ́ tán? Ó dáa, ẹ ṣeun. Ilé náà láfi káàdì gbogbo ẹ̀ ńlẹ̀. Kí Mákindé rè sọ́ra rẹ̀ o, kó jọ kó ṣe ní tí àwọn aráàlú ń fẹ́ lórí ọ̀rọ̀ tí àwọn olóore aráàlú. Ẹ má jẹ́ kó lóore jìn sí kòtò. Ó dá, ẹ káàbọ̀ padà. Ó náà lẹ ti gbọ́ yẹn o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo àmọ̀ràn tẹ́ fún wa àti gbogbo feedback sí nínú comment section, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, abala tí náà nu. Ní báyìí àwọn wọnú agbami ìròyìn lọ o. Èmi lọ lọ́kọ̀ tí mo wà yín lọ. Ẹ jókòó déédéé, kẹ́ tighten seat belt yín, kẹ́ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà, ẹ wá nǹkan olómi tútù, bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan panu sí i, kẹ́ mọ̀ fi tì sọ́hùn. Kẹ́mi wá mọ̀ gbé yín wọnú àwọn bus stop tí a ti dárúkọ, tá a ti mẹ́nubà. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ibi tá a kọ́kọ́ ń lọ náà. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ brọ́dà wa Balógun Àbá Ọ̀dọ̀fin ilẹ̀ Ìṣẹ́yìn, tí wọ́n sọ wípé àwọn DSS wá mú, tó sì jẹ́ wípé àwọn àáfàá kan náà gbìmọ̀ pọ̀, nítorí pé wọ́n ní wọ́n fẹ̀sùn pé ó jó Quran wọ́n fi kàn ó. Wọ́n ní ẹni ló jẹ́ olùdásílẹ̀ ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ayélujára Ọ̀rọ̀ Yorùbá TV. La gbọ́ wípé ó ti wà nú àhámọ́ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS nílùú Ìbàdàn lórí ẹ̀sùn wípé ó dáná sun ìwé mímọ́ ti àwọn mùsùlùmí, Al-Quran. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n pè ní tímọ́tímọ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀, brọ́dà wa Ta ni Ọlọ́run tó fi léde, èmi náà ti gbọ́ prógráàmù Ta lọ́lọ́run. Bẹ́ẹ̀ náà ni wọ́n play fọ́nrán àáfàá kan tí ó dàbí ẹni pé ọ̀rọ̀ yẹn kángun sí wọn gangan. Àáfàá yẹn wọ́n ṣàlàyé, ọ̀pọ̀lọpọ̀ yín lè ti gbọ́, èmi kàn fẹ́ sọ side mi sí ni torí ó ṣe kókó. Ara wa ni brọ́dà yìí, brọ́dà yìí náà jáde, ó ṣe kókó. Ara wa ni brọ́dà yìí, ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n tá a gbọ́ náà ni wípé wọ́n ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀.
Kan tó láwọn náà ò ṣe mùsùlùmí. Story wọn kàn dàbí story Ta lọ́lọ́run. Ẹ sì mọ̀ pé nígbà táwọn náà mú fọ́nrán kan wá fún yín lórí ọ̀rọ̀ ó ṣe àwọn Fúlàní, ó ṣe Fúlàní, wọ́n fẹ́ fi hàn joyè ńbẹ̀, wọ́n ṣe a sọ wípé kán bá wa ṣèwádìí lórí brọ́dà, nítorí pé a gbọ́ wípé wọ́n ṣiṣẹ́ takuntakun nígbà tá a lọ́lọ́run. Wọ́n ṣe iṣẹ́ gidi bá a ṣe gbọ́. Torí ẹ̀ làwọn ò ṣe lè tẹnu àbùkù lù wọ́n nígbà tá a kọ́kọ́ rí ọ̀rọ̀ oní Fúlàní yẹn. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn náà jáde padà, wọ́n ṣàlàyé lórí ẹ̀. Àfi bá a ṣe wá gbọ́ wípé wọ́n náà jó Korean, mo wá wò pé ah, wọ́n ṣe ṣèpàdé àwọn alá ìpàdé mùsùlùmí, kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe ni pé àwọn fẹ́ kí àlàáfíà jọba. Bó wá tún ní ọ̀rọ̀ péyàn jó Korean, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ jẹ́ àparọ́ tanra wa. Mò ń bọ̀ bẹ́ẹ̀ o, tí mùsùlùmí náà wà ń bẹ́ẹ̀, wọ́n ní tiwọn lọ́wọ́ o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí o, èmi fẹ́ sọ nǹkan kan. Ẹ mọ̀ jẹ́ àparọ́ tanra wa. Má bá tiẹ̀ wà á máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí mo gbọ́ wọ́n ní challenge náà fi ṣe. Wọ́n lé àwọn kan ló challenge wọn bí ìgbà tán fi ń ṣàwàdà, wọ́n fi ń ṣeré. Lẹ́yìn ìgbà títí Ta lọ́lọ́run ti ṣẹlẹ̀, tẹ́ẹ̀dẹ̀ mọ irú tú tán fi Ta lọ́lọ́run pa, ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀, ọpẹ́lọpẹ́ Èdùmàrè, nǹkan fẹ́ fi Ta lọ́lọ́run ṣe, ah, nǹkan fẹ́ fi Ta lọ́lọ́run ṣe, ó jẹ́ ilẹ̀ Yorùbá ni, ká nílẹ̀ Haúsá ni, Deborah ò ṣe tó yẹn tó fi pa Deborah. Ṣùgbọ́n torí pé Deborah wà nílẹ̀ Haúsá ni, àwọn nǹkan míì tá a mú jẹ́ rí pé àáfàá yẹn náà ń sọ̀rọ̀ nú ọ̀rọ̀ tí Ta lọ́lọ́run play, tó ń sọ wípé ẹ wọ́n ní ká ní Kánò ni kì í tà ń sọ ìkọlàbà máa sọ sóyẹ kán máa bá ọ̀rọ̀ yẹn lẹ́nu àáfàá. Túmọ̀ ẹ̀ ni pé àwọn gan-an mọ̀ wípé Yorùbá ló ní àlàáfíà, ṣùgbọ́n ẹ̀sìn yẹn wọ́n ti yọ àlàáfíà kó ń bẹ̀. Àbí kó dìde àáfàá sọ wípé ká ní ebẹ́ sìn kan náà lẹ́lẹ́jọ́ ń ṣe àti Haúsá àti gbogbo wọn, wípé ká ní Kánò ni wọ́n á ti pa wọ́n. Ìtumọ̀ ẹ̀ ni wípé àfààyè gbàgbàkúgbà ńlẹ̀ Yorùbá, àlàáfíà lẹ̀ wa ó dà pé òun ló wà lẹ́yìn Islam. Àwa gangan la làlàáfíà tó fi ń pe Islam lẹ́sìn alálàáfíà, torí ńlẹ̀ Haúsá fíafíà ni, ńlẹ̀ Haúsá fíafíà ni. Àwọn mùsùlùmí Yorùbá náà sì gbà pé bọ́n ṣe ẹ̀sìn tàwọn Haúsá ò lálàáfíà nú. So ìtumọ̀ ẹ̀ ni wípé àwa gangan làlàáfíà tó wà, àwọn mùsùlùmí náà Yorùbá gangan lálàáfíà. Ṣùgbọ́n tíná bá ń jó, kì í ṣe petrol ló yẹ kéèyàn máa gbé kiri, torí ò nídìí láti gbé dé ìdí iná yẹn kí iná yẹn tó ràn ọ́. Petrol mọ̀ ni, omi ló yẹ ká máa gbé kiri. Ara omi tá a dẹ̀ ń gbé kiri náà làwọn bàbá bàbá yìí, bàbá Àràbà, bàbá Ẹlẹ́bù Ìbọn, gbogbo wọn tí wọ́n àti Sheikh Akéwùgbà Gold, àwọn alálàáfíà àárín wọn. Ẹ jẹ́ àfọ̀rọ̀ àbòsí lẹ́ǹsìn. Wọ́n ṣàdìde fún àlàáfíà. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n rí pé kìíní ti fẹ́ dogun, iná ti jó dórí òrùlé, wọ́n gbé omi, wọ́n fẹ́ fi pa. Ìtumọ̀ ìdìde wọn nìyẹn. Kì í ṣe time yìí, it's a wrong timing. Pàápàá jùlọ, mo máa ń pariwo nǹkan kan sẹ́yìn náà ti ń rí báyìí. Èmi náà mọ̀ yàn bù, èmi tẹ̀ ń wo ìpẹ̀lú à mo mọ̀ yàn bù. Bó ní í ṣe gbọ́ Yorùbá tó ìtì wọn ò ní lè bú yàn tí mo tún wá láti wò Ìwó àti Ìbàdàn, à wọ́n mọ̀ yàn bù. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò bá bú yàn, mọ́ bú lójú kámẹ́rà. Ọ̀rọ̀ yìí dàbí òwe Yorùbá tó sọ wípé wọ́n yìí jẹgún, wọ́n yìí ṣe kinní kan, wọ́n yìí fi gún ṣe kinní kan. Àìmọye àwọn tí ń jẹgún láwọn tribe tí ń jẹgún. In fact, wọ́n lọ́mọ Yorùbá tó bá jẹgún gan, wọ́n ní kó mọ̀ aṣọ ń ta ni. Wọ́n ní tó bá rọra jẹ́ lábẹ́ òrùlé rẹ̀, wọ́n ní kò sí tí ó ṣe. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé bó bá jáde, ìtumọ̀ táwọn èèyàn ó bọ̀ fún un, ìwọ ló mọ̀ túmọ̀ bó ṣe ṣe. Ìwọ ló mọ̀ pé wà àti brọ́dà kan tó jẹ́ mùsùlùmí ẹjọ́ ń ṣe challenge, pàápàá jùlọ ìwọ tó ti kóònù ẹ kíní mùsùlùmí tẹ́lẹ̀, a sì mọ̀ wọ́n. Wá ìtawà náà ó sì mọ àwọn èèyàn tá a mọ̀ place wọn lọ́wọ́. Ẹ̀yin oníjàgídíjàgan, ẹni oníjàgídíjàgan ni wọ́n, ṣùgbọ́n kí ló dé táwa náà ń place wọn lọ́wọ́? Àwa ń wọ excuse.
Àwa tá a kì í so oníjàgídíjàgan lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ lè rí Kìrìsìtẹ́nì kó lóun mú case èèyàn kan bú Jésù lọ ọ̀dọ̀ ọlọ́pàá. Ẹ lè róníṣẹ̀ṣe kó lóun mú case pé wọ́n bú àwọn onílẹ̀ àbí wọ́n da fánù. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, àwa gan la jẹ̀bi oníṣẹ̀ṣe jù. Tọ́rọ́jọ́ tó bá ti gba Jésù báyìí, gbogbo ohun tó ń lò àti kinní ni o àti fá ni o, bó bá tiẹ̀ wá gbé sọnù, rè gbé sọnù bòńkẹ́lẹ́, mo wàá fi tá a sá ẹ̀sìn. Kò sínú òfin Nàìjíríà, torí mo rí wọ́n ti fẹ́ mọ́ ṣe àdàpọ̀ nínú òfin Nàìjíríà. Kò sí ẹni tó ní kó mọ̀ jó Bíbélì rẹ o, kò sẹ́ni tó ní kó mọ̀ jó Quran, kò sẹ́ni tó ní kó mọ̀ ju kinní nù, ṣùgbọ́n má ṣe é láti tàbùkù àwọn ẹlẹ́sìn yẹn, má ṣe láti tàbùkù wọn. Kí Kìrìsìtẹ́nì gan jáde kó mú Bíbélì dání, kó fi kó jó Bíbélì láti fi tàbùkù ẹ̀sìn Kìrìsìtẹ́nì, bí pásítọ̀ kan bá dìde lòdì sí tó gbé lọ ilé ẹjọ́, yóò ẹni tó jó Bíbélì yẹn ó jẹ̀bi. Ẹjọ́ la kọ́kọ́ mọ́ kọ́ká tó kọjá. Ẹjọ́ ni. Bí n bá jáde síta tí n bá ní à mo jó, bí kí n tiẹ̀ jó nǹkan kan, ṣùgbọ́n kí n mọ̀ dárúkọ tí mo jó, torí yóò tàbùkù àwọn ẹlẹ́sìn. Á mọ̀ páwọn oníjàgídíjàgan pọ̀ nú ẹ̀sìn Mùsùlùmí, a sì mọ̀ páwọn náà kọ́kọ́ mọ́ tètè lọ bá agbófinró. Wọ́n ti jó ẹ̀kú láìmọye ìgbà. Torí ẹ̀ lèmi náà ṣe ń sọ wípé bẹ́ẹ̀ bá rí lè fẹ́ gbọ̀n yànù, kì í ṣe ẹjọ́ wípé só yẹ kó rí bẹ́ẹ̀ o. Wọn Mùsùlùmí ò bá yín mọ̀ ọ̀rọ̀ só yẹ kó rí bẹ́ẹ̀ o. Wọ́n mọ àwọn gangan ẹ̀rí tán ń wá òfin sàríà ni. Àná mọ the power of bọ́n ṣe ń ṣèlú. Mo ti treat topic ti pẹ́. Wọ́n mọ the importance of bọ́n ṣe. Kìrìsìtẹ́nì ò mọ̀. Kingdom of God ní Kìrìsìtẹ́nì lé, ṣùgbọ́n àkọ́kọ́ ṣe kingdom of the earth ká tó ṣe the kingdom of heaven. Ntọ́pọ̀lọpọ̀ ọmọ nìyẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ gbára yín lé oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì ti gọra wọn tiwọn o, wọ́n ti fi ṣalálàáfíà bẹ́ẹ̀ bú wa bẹ́ẹ̀ ṣe. Ṣùgbọ́n bẹ́yìn bá fẹ́ gbára yín lẹ̀, ẹ̀yin náà ó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn kan, ẹ wàá sọ di case. Tó bá di ẹ yá, ẹ̀yin náà mọ̀lé ẹjọ́ lọ, àwa náà ó lọ. Ṣùgbọ́n ẹni máa fi ṣe defensive. Bẹ́ẹ̀ bá ń gbá bọ̀tàn, bá ń káyàn mọ́lé, ó kàn mọ́ defend ni, yóò sì mọ́ dùn ọ́, torí bọ́n bá gbá shot, ó lè ba ẹ̀mí goalkeeper rẹ̀ ó gbọ̀n. Kàn máa fi gbogbo ojúmọ́ gbá shot, kẹ́ wá dì sínú ilé, wọ́n á gbá lọ ẹlòmíì lẹ́pọ̀n níbi tó ti ń defend, wọ́n á gbá lọ ẹlòmíì nínú, yóò dinú mú. Ẹ mọ̀ change player ni. Ẹ̀yin la ara yín lé ara yóò mọ̀ fàbọ̀ sí. Ṣùgbọ́n kẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń defend yẹn, kẹ́yìn náà mọ̀ attack. Wọ́n ní wọ́n sọ fún ọba, wọn lọ́ba ò gbé ìgbésẹ̀. Lóòótọ́, side tí àwọn oníṣẹ̀ṣe fi ń wò ni wípé ebi Kùránì ẹ̀ ló jó, ṣé bó fowó ra Kùránì ẹ̀ ní. Mo mọ̀ ká o, èmi mọ̀ ka òfin Nàìjíríà. Mo tún tún sọ, kò sí tó ní kó mọ̀ jó Bíbélì nínú òfin Nàìjíríà o. Kò sí tó ní kó mọ̀ jó Ifá, kò sí tó ní kó mọ̀ jó nínú òfin Nàìjíríà ni o. Kò sí tó ní kó mọ̀ jó Kùránì, ṣùgbọ́n mọ̀ ṣe láti fi tàbùkù in such a way. Mi ò lè ṣe, èmi náà mi ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò tiẹ̀ ní ṣe. Ṣùgbọ́n tí n bá tiẹ̀ máa ṣe, mi ò ní gbé síwájú kámẹ́rà. Irọ́, wọ́n lè máa fẹ́ mú yàn kéèyàn náà tún múra ẹ̀, pàápàá jùlọ tó ti ṣẹlẹ̀ síta lọ lọ́hùn. Ṣé lójú tiyín náà àwọn oníjàgídíjàgan tó ń wá sàríà, ṣé lójú tiyín àwọn tó ṣe bẹ́ẹ̀ fún ta lọ lọ́hùn, wọ́n ti jógun omi, wọn lè ṣe irú ẹ̀fẹ́ èèyàn mímọ́, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ jẹ́ àpèsè ra wa lọ́wọ́. Lóòótọ́ à ń sọ̀rọ̀ nísìnyí o, àwọn kìnnì kan, àwọn Mùsùlùmí gan-an máa ń wájà o, torí bá a bá mẹ́nu lé bọ́n ṣe máa ta àbàṣà sí ẹ̀sìn míì lára, àwọn ò sì rárá gbá bàtà. Ṣùgbọ́n n tó lè jẹ́ kí ọ̀rọ̀ yìí yanjú, tí ò bá ti lọ lọ́rọ̀ pé ká fẹnu sọ ká yanjú ẹ̀, ni wípé kẹ́yìn oníṣẹ̀ṣe náà dìde.
Gbogbo ẹ̀ ń bá ti jó ẹ̀kú, gbogbo ẹ̀ ń bá ti yóò wà jẹ́ example fún ẹ̀yin méjèèjì. Ìwọ jó ẹ̀kú ẹlẹ́kù, kò sẹ́ni tí ó gbọ́ ọ̀lẹ̀. Ká wá wò bóyá àwọn mùsùlùmí náà wà á dìde pé ẹ ẹ ẹ àwọn ó gbèsè ẹni tó jó ẹ̀kú, àwọn ó gbèsè lẹ́yìn. Ká wá wo ohun tó fi Nàìjíríà sọ. Ó lè jó ẹ̀kú ẹlẹ́kù náà béèyàn kan ò ṣe lè jó Kùránì tiẹ̀. Ìwọ náà lẹ́tọ̀ọ́ láti jó ẹ̀kú ẹlẹ́kù. Mo lérò pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mi ó ń yé yín, kì í ṣe pé bóyá ẹ mọ̀ ní kí ló dé tí mò ń ṣe. No, ń sìn yín, ọ̀nà méjì lẹ́ni ẹ náwó ẹjọ́, brother yìí ó náwó ẹjọ́ nísìn ọ̀ ẹ̀bẹ̀ wọ́n sì gbẹ̀bẹ̀ torí wọ́n máa ń finá ràn fúnra wọn ni. Ẹ wo bí a ṣe, mo wà lára àwọn tó ṣe sóò ta lọ́lọ́run, tá a bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, tá a sọ̀rọ̀, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ wo condition, ẹ wo kó tó wá di pọ́lọ́run ṣàánú. Kò yẹ kí brother yẹn náà play into that. Àwọn ò blame èèyàn kankan o, a sọ̀rọ̀ sí èèyàn kankan o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe lè kógojá lórí ọ̀rọ̀ ìkọlẹ̀ léyìí bí kò ṣe wípé èyí náà fi kan nú wọn jófin àbí méjì àbí mẹ́ta. Irú olúwo yẹn, ó yẹ kí àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ti institute nǹkan kan nínú òfin lòdì sí. Ó yẹ kẹ́ ti gbégbèsè. Mufti tó ń fọwọ́ lálẹ̀, ẹ fi jófin. Àìmọye ọ̀rọ̀ tí mufti sọ tó implicate ẹ̀. Stop being in the defense side. Tí mò ń gbìyànjú láti sọ nìyẹn. Ẹ bá sì ń wà ní defense side, wọ́n mọ̀ fọwọ́ sí wọn jó Kùránì oníkùránì. N ò sì lè fọwọ́ sí tán bá jó ẹ̀kọ́ ẹlẹ́kùn náà, n ò sì lè fọwọ́ sí wọn bá jó bíbélì òun bíbélì náà, torí àwọn ìwé làwọn ìwé ni lóòótọ́ lọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tó ń lò ó, ìwé mímọ́ tán reverend ní tán fi ń sin Ọlọ́run wọn. Ẹ̀kú lè mọ́ jẹ́ nǹkan kan sọ́dọ̀ ẹni tó lóun ò sí Ifá mọ́ àbí tó lóun ò gbègún mọ́, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tó ń gbé ń tán fi ń bá Ọlọ́run wọn sọ̀rọ̀. Ẹ gbọ́ tán, ẹ̀gbọ́n tó máa ń pe eégún ni àárọ̀ ọ̀run kìnkìnkìn náà máa ń pe eégún. Wọ́n wá jó aṣọ àárọ̀ nítorí pé o fẹ́ prove pé kò sí tí ó ṣẹlẹ̀, kò sí. Ẹ jẹ́ respect is reciprocal. Àmọ́ pé àwọn mùsùlùmí ló ń dá kínní ilẹ̀, ṣùgbọ́n ẹni tó bá mọ̀ pò náà fẹ́ jìjà agbára, kó rè kọ́kọ́ dá owó case lẹ̀, torí mùsùlùmí mọ case báyàn sí o. Kọ́kọ́ rè dá owó case lẹ̀, kẹjọ wa ni ó dá àjọ náà tán bí owó. Bó bá sì ṣerú ẹ̀ ńgbà míì mọ́ ṣe dórí afẹ́fẹ́. Mùsùlùmí tó bá jó ẹ̀kọ́ ẹlẹ́kùn náà dórí afẹ́fẹ́, ẹ fòfin gbé. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì wọn ní jàgídíjàgan, wọ́n mọ̀ wò ni. Ó dọjọ́ tẹ́yìn náà bá ṣe rí ẹni tó bá ń finá jóyàn tán báyìí finá jóun náà rí, torí ẹnu bàbá àfáà yẹn, ẹnu ẹ̀ ń gbọ́rọ̀, ó sì yóò gbọ́rọ̀ náà lóòótọ́, nítorí wọ́n dẹ arákùnrin yìí débẹ̀ ni. Ń tèmi, mo fi pé wọ́n dẹ́ ni. Bóyá ti ẹ̀rẹ́ nìyẹn gan sí ni pé ìwọ lọ challenge ẹ̀. Wọ́n ti wọ́nà tán lè fi mú ta lọ́lọ́run wọn rí mú, ó sì wá jẹ́ ọ̀rẹ́ ta lọ́lọ́run lẹ́yìn tí ta lọ́lọ́run ti ṣẹlẹ̀. Ó mọ̀ sí òun náà bá ta lọ́lọ́run ṣe struggle yẹn láti jẹ́ pé wọ́n tú ta lọ́lọ́run lẹ̀. Wo ìjà omi ní ìjà téèyàn bá dojúkọ tá ẹ̀ nínú òmìnira, ó dáa ju kéèyàn wà láhàámọ́ o, kó wá ṣẹ̀ wá mọ́ jàjà kínní. Kò yẹ kó lè place irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n tàn challenge, wọ́n tàn ṣe challenge ni. Ṣùgbọ́n àfi tó bá sọ ọ́nú fídíò yẹn wípé òun ò ṣe ká ló ṣe fídíò yẹn tó òun ò ṣe láti tàbùkù mùsùlùmí o, àwọn kan ló ní pépà yìí, kó tiẹ̀ mọ́ dárúkọ Kùránì gan bẹ̀ pé àwọn kan ló ní pépà yìí ò lè jó. Ọgbọ́n ní gbogbo nǹkan. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Bá a ṣe wá ṣe kínní tí ó lójútùú, ó ní ká mọ̀ wá báyìí o, torí àgbàpá àwọn mùsùlùmí Ìlọrin yàtọ̀, àwọn náà bá ta lọ́lọ́run fà. Àwọn tẹ́lẹ̀ ní ìsìn agbọ́ pé tí Ìbàdàn ní wọ́n lẹ́lẹ́yẹlé náà mú lọ, àmọ́ wàrà táwọn náà ó dà, pàápàá jùlọ ní táìmù tí gbogbo Yorùbá ń pariwo páwọn ò fẹ́ sàríà yìí, wọ́n ń wẹ́ nǹkan fẹ́ fi jófin. Ṣùgbọ́n ṣé tí sàríà bá tún wá dé, ṣé nǹkan fẹ́ mọ́ fi sàríà? Sàríà ò tí ì dére o.
Torí ẹ mọ̀ wò pé kìíní kan gbogbo àwọn oníjàgídíjàgan àárín yín, wọn jogun omi, èmi yóò mọ̀ sọ gan oníwàhálà ni. Ta lẹni tó rè ṣe challenge? Ẹ̀rẹ̀ mọ́ náà, ẹ̀mọ́ náà ta ọmọ yín, ọmọ mùsùlùmí yín tó rè báyàn kan ṣe challenge, tó sì jẹ́ wípé ìwé mímọ́ ti yín lóòrè fi ń báyàn ṣe challenge pé kò lè jó. Ó ló ti máa yẹn débẹ̀. Ó possible kó máa sọ fún pé kò lè jó sẹ́ẹ̀, òun fọ́ kò lè kó lọ kó ẹmú náà ta kán yéé ṣe challenge orí ibú káàkiri mọ́. Bọ́dà yẹn kàn play sọ̀wọ́ ni, I bet. Ẹ jẹ́ àkó ń bẹ̀ jàre. Ọlọ́run ó bá wa yọ brọ́dà yẹn ń bẹ̀ o, torí wọ́n ń wẹ̀ ń tán fi jófin inú ń bí wọn pẹ̀lú ọ̀rọ̀ sàríà tán jẹ́ kí táwọn èèyàn pariwo léèyàn lórí yẹn. Tán ọmọ tí wọ́n bá sì jó ẹ̀kú tán jó Bíbélì, wọ́n ní wọ́n mọ̀ wò pé bọ́n bá ti rí èèyàn sọ̀rọ̀. Ó dẹjẹ́ kò ń bẹ́ o. Àmọ̀ fún yín lọ́pdẹ̀tì tó wá ṣe ń lọ. Ẹjá wá dé ọ̀dọ̀ ààrẹ Tinubu níbi tó ti sọ wípé àwọn ti fẹ́ sí bọ́dà tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn iléeṣẹ́ tó ń ṣe nǹkan tẹ́nu ń jẹ wọ́n láwọn ní ògbà àwọn náà sí àwọn lọ́kàn. Ìjọba Tinubu presidency ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ebi o, capital letter ni wọ́n fi kọ́ gbàgàdà gbàgàdà sórí àwọn ọmọ Nàìjíríà. Oníkálukú ṣà ń pè bí sùn ni. Ta ló kọ́? Kò yẹ lẹ́yìn àwọn olórí Nàìjíríà, àwọn olóṣèlú àtàwọn alágbára mámẹ́rò bàbá ọ̀lẹ́ ní Yorùbá pé wọ́n ń wo àpò ara wọn kí wọ́n tó take decision lórí ebi tó ń pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. January dẹ̀ ti dé báyìí, òní everybody, ojú everybody lè kókókó ní àti jẹ ọ̀nà àti jẹ àti mú ó wá lè dandan kọ́lọ̀ mọ́jọ́ lè mọ́ wa. Ìjọba làwọn ti gbèrò pé káwọn sí bọ́dà, ṣùgbọ́n àwọn àjọ Manufacturing Association of Nigeria mọ́ọ̀nù àtàwọn ẹgbẹ́ iléeṣẹ́ míì tí ń ṣe nǹkan tẹ́nu ń jẹ ló ṣì àwọn lọ́nà. Wọ́n ní gbígbé oúnjẹ wọlé láti òkèèrè máa ba ọrọ̀ ajé Nàìjíríà jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n rí sọ. Ẹ̀yin náà ẹ mọ̀ ṣe nǹkan ìta yín lásán, Nàìjíríà ò ṣe gbogbo ẹ̀ lẹ́yìn import. Wọ́n rí yẹn sọ, wọ́n sì yín lọ́nà. Ẹ̀yin ní kẹ́ ẹ ṣèjọba, wọ́n ní báyìí ní kẹ́ ẹ ṣèjọba. Wọ́n fún wọ́n pa èrò fún yín ni, wọ́n gbà yín yànjú ni. Wọ́n ní ìbàdá kí ìjọba jẹ́ káwọn increase productivity ju kí wọ́n máa import oúnjẹ wọn lọ. Òótọ́ ni. Ṣé ẹ wá ràn wọ́n lọ́wọ́ láti increase productivity? Wọ́n wá ń jọ bẹ́ẹ̀ ni pé apá ọ̀dọ̀ wọn nìkan náà ń roko sí nígbà tí ìjọba fún wọn lọ́kọ́. Mo ní bọ́n fún wèrè lọ́kọ́ náà, yóò roko sí side ọ̀dọ̀ tiẹ̀, kó kàn mọ́ fi ọkọ́ kó mọ́ fi sára rẹ̀ lẹ́sẹ̀ ni. Wèrè wọn yóò roko sí side ọ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n àyà ní ọ̀gá mi, mo ní òhò. Ó lóun lérò pé bí ìṣòro tó gara bá dé, èèyàn á máa fojú fo policy láti salvage current situation ni. Mo ló gbà sóò ṣèjọba rí ni. Ó lóun ṣe rí inú oyún. Mo ní, "Ah, you are a well done boy." Ìjọba náà bá gbọ́ bí àyà ṣe ń rò lọ́kàn rẹ̀, kò tí ì sọ jáde, èmi ní bá sọ̀rọ̀ náà bá fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Wọ́n ní àwọn náà fẹ́ fèsì sí ní tá àyà sọ. Wọ́n ní àyà, wọ́n ní ò parọ́. Wọ́n ní ìdí nìyẹn táwọn fi ní pé kí àjọ aṣọ́bodè fòpin sí gbígbowó lọ́wọ́ àwọn tó bá ń kó oúnjẹ wọlé fún 150 days náà ní kán mọ́ fi gba tax, kán mọ́ fi gba tariff lọ́wọ́ wọn, kán mọ́ gba fees kankan. Mo ní ǹjẹ́ wá ṣàlàyé báwọn èèyàn ó ṣe ṣe bẹ́ẹ̀ náà tún fi kinní kan sí lẹ́gbẹ̀ẹ́ wípé ó gbọ́dọ̀ jẹ́ company Nàìjíríà. Mo ló dáa, ṣùgbọ́n ìgbésẹ̀ yín ṣe gbé ìgbà tẹ́ sí bọ́dà yẹn ṣe fún ọmọ Nàìjíríà gbọ́, èèyàn mélòó ló kó oúnjẹ wọlé? Àníkà sí kinní ilẹ̀ títí tí ara ó fi di àwọn èèyàn. Bọ́n ṣe mọ́ ṣe nìyẹn. Policy, policy, policy lẹ́fẹ̀ẹ́ fi payé àwọn èèyàn run. Ẹdẹ ẹdórí ìjọba ta láì dórí ìjọba, omi gbóná lẹ́dà alẹ́ ẹ̀dómi tútù. Ó ilẹ̀ wo lẹ́fẹ́ kẹ́ ẹ̀yin gan fúnra yín yàtọ̀ sáwọn èèyàn tẹ́ ń ṣèjọba lé lórí? Ilẹ̀ wo lẹ́fẹ́ tẹ̀? Ẹ ń bá domi tútù wájú ni ó tẹ̀lẹ̀ tútù. Bẹ́ẹ̀ domi gbóná wá síwájú, ẹ tẹ̀lẹ̀ gbóná. Ó ti wá ń ká wọn lára apá láriwo títí títí. Ẹ sí bọ́dà, ẹ sí bọ́dà kán tiẹ̀ mọ́ kó rice síbẹ̀ náà, wọ́n sì ń kó fàyàwọ́ rice wọlé o. Wá wọn gógó bí ojú ẹja. Ẹ sí bọ́dà yìí, ẹ sí bọ́dà yìí, ẹ sí bọ́dà yìí. Tó bá yá bára bá di àwọn èèyàn tán, ẹ bẹ̀rẹ̀ policy yín. Lóòótọ́, importation ò ní jẹ́ kí ọrọ̀ ajé kó gbẹnu sókè. A gbọ́dọ̀ mọ gbogbo wa náà la mọ́ fẹnu kò sí wípé irọ́, ẹ mọ̀ jẹ́ ká depend lórí importation. Ẹ fẹ́ ra nǹkan tayín, ẹ fẹ́ rà sànná, ẹ import gbogbo ẹ̀ ni. Dangote sì wà lára àwọn tí ń ṣe nǹkan tẹnu ń jẹ, ó ń ṣe yọ̀, kò tí ẹ̀sìn tẹ̀ ń jẹnu létí Dangote ò ṣe náà ni wọ́n á sọ fún yín pé ẹ mọ́ ti lóòótọ́ ni, ṣùgbọ́n Ẹ̀yin ẹ sọ fún wọn pé ẹsẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ ìjọba ní tẹ́ ẹ bá ń lẹ̀, ẹ yọ subsidy, ẹ̀yin lẹ yọ ó mára níyàn. Ẹ jẹ́ kán kọ́kọ́ kó nǹkan wọlé ná, kí oúnjẹ yóò bá ní bí oúnjẹ bá tán nù sẹ̀ ìṣẹ́bùṣe kán jẹ́ kọ́kọ́ kó oúnjẹ wọlé ná. Àwọn èèyàn rẹ̀ ń para wọn, wọ́n ń stampede ara wọn lórí 5,000. Àwọn èèyàn ń gbábọ́ kiri, wọ́n ń tọ́ ẹ̀wò báwọn èèyàn bérò ṣe tò. Kì í ṣe àwọn Haúsá nìkan ló tò ní ilé ààrẹ Tinubu ní Bourdillon lọ́jọ́ sí o. Ọmọ Yorùbá wà ń bẹ, ọmọ Ìgbò wà ń bẹ o. Ìbí ń pa àwọn èèyàn, wọ́n ń tọrọ jẹ́ kiri. Ah, policy, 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 policy tí ò ní bá yín wáyé lọ́jọ́ mi. Àwọn máàlù ló sì ń lọ́nà abẹ́ síra yín lọ́nà tẹ́yìn náà fẹ́ ṣe tẹ́lẹ̀. Ẹ̀ sí border alẹ́ pé à láàrin oṣù 6 yìí o, àti sí border alẹ́ o. Wọ́n bá tiẹ̀ wá fẹ́ check nǹkan kan, àwọn custom ẹ, àwọn torí kán mọ́ bá gbé nǹkan olóró àbí weapon wọlé ẹ̀hẹ́n. Ṣùgbọ́n oúnjẹ, ẹ jẹ́ kán gbé oúnjẹ wọlé for the meantime, kára kọ́kọ́ fi kí gbogbo ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ fi fẹ́ lọ, ìnira ẹ̀ kó ń bẹ̀ náà. Kò sí rice tẹ́ ẹ̀ pín, ìjọba rice pínpín, ṣé ebi ò pààyàn náà? Rice mélòó lẹ fẹ́ pín fún ọmọ Nàìjíríà? Àbí kẹ́ ẹ jẹ́ kó ní kálukú ọ̀sùn, ṣùgbọ́n ẹ fún wọn láàyè. Ẹ jẹ́ akóńbẹ̀jàre, bó bá yá yín ẹ gbé gbèsè. Ẹ jẹ́ adélé iṣẹ́ ológun òfurufú o. Wọ́n ní wọ́n ti sòkú bàálù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Do 228, tí wọ́n ló gorí odó láti ọdún 23, 23 sẹ́yìn. Wọ́n ti sọ́dà láàyè padà báyìí o. Wọ́n ní òun náà lẹ̀ ń wò yẹn. Wọ́n ní gẹ́gẹ́ bí àṣẹ ààrẹ Tinubu, àwọn ọ̀jẹ̀ nínú ìmọ̀ ẹ̀rọ nínú iléeṣẹ́ ológun márùn-ún ni wọ́n foríkorí tí wọ́n sì fikùnlukùn láti gbé iṣẹ́ náà ṣe o. Wọ́n ní ó sì yọrí sí rere, kò sóyìnbó láàrin wọn bó tilẹ̀ jẹ́ wípé wọ́n gbéwèé kan dání tí wọ́n ń wò bíi manual báyìí. Mo ní kò sóhun tó fi ń ṣe èèyàn. Tẹ́ ẹ bá rí àwọn amójú ẹ̀rọ gangan, àwọn ọ̀mọ̀wé, àwọn ẹnjìníà, wọ́n mọ bọ́n ṣe mọ́ ṣe nù, wọ́n mọ wo manual dáadáa, wọ́n mọ fi fix nǹkan. Kò sóhun tó ní kéèyàn mọ́ wo manual. Lọ́rọ̀ kan, ọkọ̀ òfurufú yìí máa fò, ó fò lókè o, ó ń fò lókè o. Mo rántí Adeleke, ẹ̀gbọ́n oníjó Isiaka Adeleke, Isiaka ń fò lókè, helicopter ni wọ́n gbé kiri ńgbà náà lọ́sùn. Wọ́n ní ara ìgbìyànjú tó yẹ kí orílẹ̀-èdè máa ṣeré o. Gbogbo owó táwọn olóṣèlú ń kó jẹ tí wọ́n ń divert rẹ̀ sórí ọmọ wọn, wọ́n ní kán dá padà sórí ìmọ̀ ẹ̀rọ. Àìmọye àwọn ọmọ lọ́pọlọ wọn pé Nàìjíríà. Ọmọ kan kọ́ la gbé wá lọ́jọ́ sí tó ṣe ATM machine. Ó tiẹ̀ ní báǹkì kan ń bì, báǹkì ni wọ́n o, ṣùgbọ́n wọ́n kọ́ ilé kan kò jìnnà sádùúgbò mi ń bì. Ibẹ̀ yẹn, site yẹn tóbi gan. Wọ́n wá kọ Idea Bank. Idea, ẹni tó bá ní idea lórí pé báǹkì tó ọmọ kó wa kì í ṣowó làwọn ń gbà ń bẹ, báǹkì làwọn lóòótọ́, ṣùgbọ́n eléyìí Idea Bank ni. Tó bá ti lá idea, tó o sì mọ̀, tó o lè pèrò lé lórí pé báyìí ni ó ṣe ṣiṣẹ́, tó o tún lè ṣe video slide ẹ̀ tí ó tó dẹ̀ lè prove pé yóò ṣiṣẹ́, ìwọ máa lọ ọbẹ̀, owó wà nílẹ̀. Wọ́n tún máa ń lọ sáwọn school kan. Ṣe rí àwọn ọmọ kan wà tó jẹ́ wípé mo gbàgbé orúkọ tó èbó máa ń pè wọ́n. Wọ́n máa ń ní bíi kí nǹkan tètè máa kó má bíi orúkọ wo lòbó máa ń pè wọ́n o? Bíi kíní ni, bíi mi lè pè ní àìlera, kì í ṣàìlera, ṣùgbọ́n bíi kí ọmọ ó sápá lórí, bí kọ́mọ jẹ́ special child. Ṣùgbọ́n àwọn ọmọ kan wà bẹ́yẹn tó jẹ́ pé ọpọlọ wọn ló máa ń process 100 times àwọn ẹgbẹ́ wọn yòókù. Wọ́n máa ń wárò àwọn ọmọ yẹn lọ. Ẹ lè máa kọ́ ní ìwé kó mọ̀mọ̀wé nírú àwọn ọmọ yẹn. Ẹ lè máa kọ́ wọn wé normally, kọ́ mọ̀ mọ ìwé, irú ọmọ tán nà lánàá tán fún gbàjú gbàmú yẹn. Ṣùgbọ́n ọpọlọ ẹ ti kì í ṣe pé bóyá ọpọlọ ẹ ò gbéwèé yẹn, ṣùgbọ́n ọpọlọ ẹ process kọjá normal. Irú àwọn yẹn náà máa ń good nínú innovation, wọ́n máa ń wá wọn kiri ni. Àwa dúdú máa ń kọ́ àwọn ọmọ wa sáà ní tá a bá ti mọ̀ pé ọmọ wa ní, kì í ṣe pé ọmọ rìn dín o, ṣùgbọ́n mi ò mọ orúkọ tó máa ń pè kíní yẹn. Ẹ mọ́ bínú tí n bá ṣe iṣẹ́ ìwádìí mi, tọ́rọ̀ bá tún kàn á sọ. Lọ́rọ̀ kan, wọ́n ní kí ìjọba Nàìjíríà náà, gbogbo eléyìí làwọn ò mú sẹ́nu Yorùbá Nation.
A lè fa wọn ti diaspora ṣeré torí àwọn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ti lọ gan-an. Ẹ wò kan ní Russia tán jọ ní breakthrough lórí ọ̀rọ̀ vaccine tán ní ó ń wo jẹjẹrẹ, ọmọ Yorùbá ni. Ah, àwọn àmọ́ wòran àní invest. Ó dá o lọ́rọ̀ kan, wọ́n sá ti fo aeroplane, ó sì fò. Àwa àmọ́ wò bóyá wọ́n lè ṣe tuntun míì jáde fúnra wọn. Ẹ jẹ́ àpò ń bẹ́ o, ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ gómìnà Bauchi níbi tó ti tẹnu àbùkù lu ájú fọ́nrán àti sọ́lẹ̀ kan tó ti tẹnu àbùkù lu ààrẹ Tinubu àtàwọn tí wọ́n ṣagbátẹrù rẹ̀ nígbà ìdìbò ààrẹ tó gbé wọn wọlé sórí àlééfà, pàápàá jùlọ àwọn olórí ẹ̀sìn mùsùlùmí tó kára mọ́ ọ̀rọ̀ náà. Wọ́n kanra mọ́ gidigidi ní lórí ọ̀rọ̀ Muslim Muslim ticket. Àwọn olórí ẹ̀sìn yẹn láti north nígbà náà, wọ́n ní ẹ wá rojú ayé abẹ́rẹ́ ẹ rí ẹ̀yẹ yín ta. Àwọn sọ fún yín gbà náà, ẹ̀ ń pariwo Muslim Muslim ticket, Muslim Muslim ticket, kò ti tán, kò ti já yín dì báyìí. Bauchi governor ló sọ bẹ́ẹ̀ o. Mo ní ó mọ̀ ga o, wọ́n fẹ́ fojú èmi ló kàn gbolẹ̀ ní 2027. Oúnjẹ bẹ́ẹ̀ ni pé kò ní sí ọ̀rọ̀ sentiment ẹ̀sìn lọ́tẹ̀ yìí. Wọ́n ti gbọ́n, pàápàá jùlọ àwọn Haúsá àti Fúlàní. Ọ̀gbẹ́ni náà sì ló fojú ààrẹ gbolẹ̀ lórí ọ̀rọ̀ tax reform tó láwọn onígbà wọn so kọ́lọ̀ fa rẹ̀ ara kọ́lọ̀ tán só kiri rẹ̀. Wọ́n ti wá ń ṣèyìn rere káàkiri láti bá ti èmi ló kàn jẹ́ ní ilẹ̀ Haúsá. Ẹ bá ń tẹ̀sí, ẹjẹ́ á gbọ́ bó ṣe sọ láwùsá. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Haúsá, ẹ bá rí confirm ẹ̀.
Da wayansu shugabanni irin na Muslim Muslim ticket naka, saboda kuwa kai kana yi ne kowa naka ne. Amma abin daɗin, Allah ya sa har yanzu kana da rai kuma kana faɗa ana ji. Mu watakila ka ɗan ji furce-furce tsakaninmu da shugaban ƙasa Tinubu, da gaske ne ba ma shiri da shi.
Ó náà lẹ gbọ́ yẹn bá àti ẹ̀gbọ́dẹ rẹ̀, á gbọ́ Muslim Muslim ticket tó fi bẹ̀rẹ̀, á sì gbọ́ Gagabash Tinubu, ẹni tí wọ́n ní ó ń pariwo Muslim Muslim ticket, àfa àwọn òun ló jókòó òun ẹ̀rí òun náà wá lejú kanlẹ̀ kó lè wòkè ilẹ̀ ni ń wò àbí wòkè wòkè owó lẹ́yìn náà mọ́ lónìí bí eré fàdéyìí. Bọ̀bọ́ ìkan ìyá wèrè ń tiẹ̀ ní gómìnà Bauchi, ìṣẹ́jú rẹ̀ náà ní ṣe ń sọ pé sóráyé yín lóde owó ẹ̀yìn tẹ̀ fi sentiment Muslim Muslim ticket sí, ó ń tojú oníkà mẹ́sàn-án kà, ó ń tojú ẹ̀ kà. Ó dá báyìí, já wá sáré tètè ká dé Kaduna lọ́dọ̀ El-Rufai níbi tá a ti gbọ́ wọn ní àgbò tó fẹ̀yìn rìn lọ agbára lórí mú wá o. Wọ́n ní gbogbo wọn ló ti ń gbáradì fún 2027 o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń forí korí fikùnlukùn káàkiri àwọn olóṣèlú tíráwọ̀ wọn ti tó ti fẹ́ wọmi tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n ti ń gbìyànjú láti revive ìràwọ̀ wọn, wọ́n ti ń túnra mú báyìí o láti fi àwọn ọmọ Nàìjíríà sínú renewed yami, torí ọwọ́ àwọn olóṣèlú náà la bá ń bẹ̀. Wọ́n ti ń ṣèpàdé káàkiri, wọ́n ń gbìmọ̀ bí wọ́n ṣe máa padà wá pẹ̀lú agbára. Àgbò tó fẹ́ rìn lọ, wọ́n ló lè rìn lọ forever. Wọ́n ọmọ Nàìjíríà bá sọjí, wọ́n ló lè sọ́ra rẹ̀ nù forever tí ò bá sọ́ra o. Ṣùgbọ́n wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí tó jẹ́ wípé wọ́n bá Buhari ṣèjọba, pàápàá jùlọ wọ́n ní wọ́n tójú ilẹ̀ mọ́lẹ̀ ní ọ̀dọ̀ Tinubu. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní ẹ̀rí kọ́lẹ̀, wọ́n ní career wọn politically wọ́n ló ti wọ̀ mí. Mo ní àwọn wo, ẹ dárúkọ wọn. Làwọn èèyàn bá ní àṣẹ mi ò rántí Arẹ́gbẹ́. Mo níta ní jẹ́ bẹ́ẹ̀? Arẹ́gbẹ́ pọ̀ nù Nàìjíríà, èèyàn kọ́kọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní mo ti mọ̀, mo fẹ́ mọ̀ ṣàbòsí ni. Wọ́n ní ṣé mo rántí Bùkọ́lá Sàràkí? Mo ní mi ò mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní mo bẹ̀rẹ̀ nù. Wọ́n bá dárúkọ wọn, ẹgbọ́n ẹ̀yin náà fi list ti yín sí. Wọ́n dárúkọ èèyàn kan náà lóògùn, wọn ò fẹ́ máa dárúkọ lórí kínní. Mo ní ẹ mọ̀ wòran, àwọn náà ó padà wá, bóyá oníkálukú wọn wọ́n rè dẹ́gbẹ́ ẹgbẹ́ òṣèlú tí wọ́n lẹ̀ ni. Bẹ́ẹ̀ náà dárúkọ Àtìkù. Mo ní Àtìkù ó mọ̀ pé 80 years ní 2027, 78 ní báyìí. Wọ́n ní ṣé mo rí? Wọ́n ní yóò ti dàgbà ju kó gbégbá kínní lọ. Wọ́n sì ní ààrẹ Tinubu tẹ̀ ń wò, wọ́n ní bí gbogbo èèyàn bá ti ẹ̀sà ààrẹ lẹ́yìn ààrẹ, wọ́n ní kò ní gbà kírú Àtìkù débẹ̀. Mo ní àá, báwo ni ààrẹ ò ṣe nígbà tí Nàìjíríà bá dìbò fún ni? Wọ́n ní ká mọ̀ wò ó dáa o. Mo rẹ́rìn, mo rẹ́rìn akọ. Ẹ jẹ́ akó ń bẹ́ o, ẹ jẹ́ asáré dé Chad, orílẹ̀-èdè Chad lẹ́gbẹ̀ẹ́ wa ń bì náà ni, kò jìnnà rárá, ẹ mọ̀ fọ́. Níbi tá a ti gbọ́ tán ní àwọn Boko Haram kan náà ya bo ààrẹ wọn. Wọ́n ní àwọn afurasí Boko Haram ló ṣe ìkọlù sí ilé ààrẹ, odidi ààrẹ ìjọba.
Ṣáàdì. Àwọn aláṣẹ ní orílẹ̀-èdè Ṣáàdì ní iléeṣẹ́ ológun orílẹ̀-èdè náà lọ́jọ́rùú ṣe ìdádúró ìkọlù àwọn afurasí agbésùmọ̀mí Boko Haram sí N'Djamena àti iléeṣẹ́ ààrẹ o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn abẹ́lẹ̀ tí Chad 27 ṣe sọ o, ní ìrọ̀lẹ́ ọjọ́rùú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ológun ń mórílé iléeṣẹ́ ààrẹ tí ìró ìbọn sì ń dún lákọlákọ kòlàkòlà. Agbẹnusọ ìjọba Chad tó tún jẹ́ mínísítà fọ́rọ̀ òkèèrè Abdel Rahman Kolamala ló sọ pé ìgbìyànjú àwọn afurasí agbésùmọ̀mí láti da orílẹ̀-èdè náà rú ni àwọn ti ṣàmójútó rẹ̀ o. Kaula Mala nínú fídíò kan tó wà lórí ayélujára Facebook ní àwọn máa fi bí gbogbo nǹkan bá ṣe ń lọ tó àwọn aráàlú létí, ṣùgbọ́n wọ́n ní kán má fọ́ àwọn ti dènà. Gẹ́gẹ́ bí àwọn fídíò tí a rí, wọ́n pa díẹ̀ lára àwọn tó ṣe ìkọlù náà, táwọn mìíràn sì wà ní àhámọ́, ọwọ́ bá wọn ò tiẹ̀ dà bẹ́ẹ̀. Lóòótọ́ ni pé ó ń kọ àwọn lóminú nítorí àwọn ò mọ bí àwọn agbésùmọ̀mí náà ṣe ti pọ̀ ní ìlú sí tí wọ́n sì ń ṣe iṣẹ́ akọ nílùú àwọn. Ṣùgbọ́n olùgbé mìíràn nínú ìlú yìí náà ó di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà rú France o. Ó ní Emmanuel Macron, ó ní òun ló wà lẹ́yìn díẹ̀. Ah, mo wá wò pé abalajọ ṣé ìṣe ara ẹ̀sùn tí ọ̀gbẹ́ni olórí àwọn Nìjẹ̀ tó fi kan olórí Nàìjíríà rè, ìjọba Nàìjíríà àtàwọn ọmọ ogun Nàìjíríà, pé wọ́n fẹ́ rán àwọn Boko Haram wá sí attack. Lákúráwá ló ti ẹ̀ dárúkọ pé wọ́n fẹ́ rán wọn wá sí attack, kó mọ̀ jẹ́ wípé ti Ṣáàdì ló lu sí lọ́wọ́ tó rò pé ọ̀dọ̀ àwọn ni. Ẹ wá wò, lẹ́yìn kò tiẹ̀ tí ìpọ́sẹ̀ kan, Ṣáàdì náà ti rèé dáná sí wọn ní lábẹ́. Àlọ́rọ̀ àwọn Boko Haram yìí tán bá tètè mójútó, nǹkan ó yan, nǹkan ó yan o, torí àwọn oní philosophy ìsọnù, philosophy náà ń gbé kiri, àwọn oní idea sọnù lórí ẹ̀sìn. Ẹ já kó bẹ́ẹ̀, ẹ já sáré dé Los Angeles ní Amẹ́ríkà. Títí di àsìkò tí a parí àkójọpọ̀ ròyìn, títí di àkókò tá à ń sọ yìí, ọ̀rọ̀ ìjàmbá iná tó wáyé nílùú Los Angeles, wọ́n ní ó sì jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀ àwọn èèyàn pẹ̀lú bí èéfín iná náà ṣe ṣẹ́yọ tí ó sì ju ọ̀pọ̀ dúkìá di eérú. Orí ilẹ̀ tí kò dín ní 20 éka, 20 acres, ní èéfín ọ̀hún ti bẹ̀rẹ̀ nítòsí orí òkè Pacific Palisades, agbègbè kan tó súnmọ́ Malibu àti Santa Monica. Bí àwọn èèyàn ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ sí rí èéfín náà tó tún ń yọ iná ló ti jẹ́ kàyéfì fún wọn nípa ohun tó ṣẹlẹ̀, ṣùgbọ́n tí èéfín ọ̀hún tó bolẹ̀ kọjá sísọ o. Àárín 20 ìṣẹ́jú ní ìròyìn sọ pé èéfín ọ̀hún ti tàn dé orí ilẹ̀ tó lé ní 200 acres, láti 20 acres ó wọ 200 acres láàrin 20 minutes. Ní nǹkan bí agogo 10 àárọ̀ àbọ̀, afẹ́fẹ́ ńlá kan, afẹ́fẹ́ tún fẹ́, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ. Afẹ́fẹ́ gan ni mọ́ bu epo sí náà, wọn ní ìdí petrol. Lójú ẹsẹ̀ tí ìròyìn ti kan àwọn alákòóso lára ni wọ́n ti rán àwọn ọkọ̀ òfurufú agbérapá tí àwọn panápaná lọ síbẹ̀ láti dáwọ́ rẹ̀ dúró. Iléeṣẹ́ gómìnà ti gbé àwọn ọkọ̀ bàálù agbérapá onírànwọ́ bíi 50 dìde láti ṣe ìrànwọ́ o. Ó ga o, ó ga o. Ọ̀kan lára àwọn tó ń gbé ìtòsí ibẹ̀ tí iná òun ti ṣẹ́yọ sọ pé lójijì lòun rí iná tó ń jó lẹ́yìnkùlé ilé òun, tó ń sì sáré jáde. Ó ní òjijì iná òun ṣẹ́yọ láì mọ ohun tó fà á. Ó sọ fún àwọn oníròyìn bẹ́ẹ̀ o. Àárín ìṣẹ́jú àyá ni ìṣẹ̀lẹ̀ náà bẹ̀rẹ̀. Chowdhury ló sọ bẹ́ẹ̀ o. Akànṣá ń wo èéfín ńlá tó bolẹ̀ ní, tó sì jẹ́ pé lójijì a bẹ̀rẹ̀ sí ní rí iná káàkiri. There is fire on the mountain and nobody seems to be on the run. Àwọn eléyìí sá lọ, wọ́n fẹsẹ̀ fẹ́, àìmọye dúkìá lọ́n ló jó dànù lórun wómúwómú. Lè ní agbára o. Ẹjá kó ń bẹ́ o. Ó dá obi láàrin mọ́ nínú abala ìròyìn tòní, ìròyìn ọlọ́mọlú oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà kó àìbínú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báyẹ̀ báyẹ̀ bá pín kókálé kókákó ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yẹn nànà ń wò rántí kíra mi ń bẹ̀rẹ̀. Ẹ rò pé ń gbàgbé èmi náà ní ibà gbàǹkangbì, ibà sòdodo. Bọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òdodo àtòótọ́ sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ẹ tún lè pè mí ní ibà ọ̀páka ọkọ̀ òpèkè, ibà ọkọ̀ àwọn senior girls. Tún lè pè mí ní ibà sanwó-olé, ibà gbé wọn débẹ̀. Èmi náà ní ibà ọ̀pá parada, bí sùn bá parada á di yán, àgbàdo parada ó dẹ̀ kọ́. Bẹ́ẹ̀ náà lèmi ni mò ń jẹ́ ibà tíngù mi ẹ̀ tíngù yìí o. Mo ti tíngù yín lónìí, ẹ̀yin náà mọ̀ tíngù mi sínú comment section ká lè rí ń lò lọ́la nínú abala yín, abala comment section. Á rí ìhun rẹ̀ bára wa sí o.
Ìròyìn burúkú ò ní wọlé tọ̀ wá wá o. Ẹ bá a pín kó kálé kó kákó. Ayọ̀ láfi pàdé lọ́la o. I will miss you, but I will surely see you tomorrow, and I love you. Bye for now.